Wa tó lé, ojú wa tó kó.
Màmá Onítìrí, màmá yẹn sọ àwọn nǹkan kan wípé ṣe rí òmìnira Yorùbá, èmi ni declaration ní o, èmi ni mega rally ní o. Ìyá ẹ̀ tún tàn nǹkan kan lórí ẹ̀. Kí wá ní ìyá sọ lórí declaration? Màmá pèdè kan wípé kò ní kọjá ọdún 2022 yìí. Màmá wa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé àwọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló fà á tí ò fi ní kọjá 2022. Torí ẹ̀, ìròyìn ayọ̀ gbáà ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ ká lọ, ẹ tún jájọ wo fídíò yìí. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, pé kí Yorùbá ó kúrò lóko ẹrú pòun gangan ló ṣe kókó. Mo kí gbogbo yín, àjọ délẹ̀ lérí ni láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé, ẹ mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀, kẹ́ wá lè mọ́ gbádùn kan ní Àràbà Tẹlifíṣàn síwájú àti síwájú sí. Ẹ má gbàgbé subscribe button, ẹ tẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ máa wá rí bí agogo kan báyìí wájú ẹ, notification bell náà ń pè yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gangan la ta yín lólobó tí ò mọ̀ ta yín lólobó lóòrèkóòrè, bóyá fi fídíò tuntun sórí ìkànnì wa tàbí à ń ṣe àwọn live show wa, à ń ṣe wọn lọ́wọ́, á jẹ́ kẹ́ ẹ máa mọ̀. Láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí n pe màmá Onítìrí wọlé. Ẹ wá bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá kán lè mọ̀ pé 2022, ọdún ayọ̀, ọdún oríire ìran Yorùbá ni. Ó yá, gbogbo ọmọ Yorùbá.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. A rí fọ́nrán kan tó ń jà rànràn káàkiri tí àwọn kan pera wọn ní ọmọ Ìgbò, pé àwọn làwọn ní Èkó, pé Èkó no man's land ni. Kí ni ìgbésẹ̀ tí a lè gbé? Torí àwọn Fúlàní ní àwọn fẹ́ gba Èkó, àwọn Ìgbò láwọn fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́. Kí lẹ ti rí eléyìí sí mà?
Ní tí mò ń sọ nípa pé wọn ò jẹ́ kán máa ka history ní school nìyẹn, because tán bá ka history, wọ́n á mọ̀ pé ìran Yorùbá òun ni Èkó, ìran Yorùbá òun ni Èkó. Ṣe mọ̀ pé tán bá fẹ́ sọ, ṣe mọ̀ pé àwọn náà wọn ò fẹ́ pè lÉkòó, wọn á ní Lagos.
Bẹ́ẹ̀ni.
Etí Portuguese sọ, ìyẹn làwọn máa fẹ́ pè é. Ọmọ Yorùbá ló lè kó, wọn kì í gba kinní kan lọ ọmọ bàbá lọ́wọ́ bàbá ọmọ bàbá or something like that.
Àìgbà lè mọba ọmọ lọ́wọ́ ọmọ.
Ẹ fi ètò kù lẹ́sà, ẹ já máa bá bọ̀. Ẹ ṣáà mọ̀ pé orílẹ̀-èdè wa Yorùbá yìí ni àwa la ní. Kékeré lè tó kù. Gbogbo ẹni tó ń dá ṣàkàṣà níbikíbi, ẹ jẹ́ kán máa fẹnu wọn sọ̀sọkúsọ lọ. Ó dìgbà náà, àwọn ò ní báyọ̀ kan rojọ́, ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. À ń bọ̀ lórí yẹn, kò tíì sí wàhálà. A ti dé Yorùbá nation wa, a ṣáà wà lórílẹ̀-èdè wa. Èèyàn kan ṣáà ní lálẹ̀ fún wa lórílẹ̀-èdè wa, èèyàn kan ṣáà ní máa júwe ọ̀nà fún wa lórílẹ̀-èdè wa. Bó ṣe wà nìyẹn o. Àkọ́kọ́, tó bá gbọ́ orí èdè wa, ò lè gbọ́ orílẹ̀-èdè wa náà, confam nìyẹn, gbàgbé ẹ̀. Ẹ jẹ́ á máa filẹ̀, ẹ jẹ́ á máa wòran bọ̀. Ìyẹn ti ṣẹlẹ̀ náà, kò sí, but ìdánilójú ni pé ọmọ Yorùbá ló ní ilẹ̀ Yorùbá, ló máa jogún ilẹ̀ Yorùbá títí ayé máa fi parẹ́. Ẹnikẹ́ni ò ní gbalẹ̀ wa, ẹnikẹ́ni ò ní lalẹ̀ fún wa lórí ilẹ̀ wa mọ́sẹ̀, aláàṣẹrú mọ́ lórí ilẹ̀ wa. Ẹnikẹ́ni ò ní wá pàṣẹ burúkú kan fún wa lórí ilẹ̀ wa láyé. Níta àwọn ọmọ Yorùbá bá ti pẹnu pọ̀ sọ wípé ọ̀nà báyìí, ọ̀nà báyìí la fẹ́ àtọ̀ la fẹ́ máa rìn, bó ṣe máa rí nìyẹn títí àìnípẹ̀kun. Tẹnikẹ́ni kò ní wá máa po máa lalẹ̀ fún wa níbo. Ọlọ́run mi ò, kò sí ní tó jọ o. Ilẹ̀ Yorùbá, Yorùbá ni. Ẹ lè fi wọ́n lẹ̀, wọ́n lè sọ nǹkan tó wù wọ́n. Ẹ jẹ́ àmọ́ tó náà mo ṣe ń sọ wípé àwọn òwò tí ẹ̀yà kan ń ṣe, táwọn ọmọ Yorùbá ń fi pé ẹ̀yà yẹn nìkan ló mọ, ẹ̀yà yẹn ló ń ṣe, kò sí nǹkan tó jọ. Ọmọ Yorùbá ló ní òwò. Ẹ lọ ṣèwádìí, ẹ lọ ṣèwádìí ìtàn ẹ. Ọmọ Yorùbá ló ní gbogbo òwò yìí. Wọ́n gbà lọ, wọ́n wá bá wa ní ọwọ́ wa náà ti gbà á. Kí ló dẹ̀ fájú pé wọ́n rí owó onímọ̀ṣẹ́ ń rówó yẹn tán rò pé àwọn fi ń ṣe àwọn ọ̀nà tọmọ Yorùbá ò lè gbà, tọmọ Yorùbá ò ní ṣe, òun là ìmọye míì tí mi ń ṣe. Ọmọ Yorùbá ò ní ta irọ́ kó lóun ta fún ẹ lóòótọ́ náà, bọ́tà àwọn ẹ̀yà míì lè ṣe é, wọ́n á ta ìtàkùtà, wọ́n á ṣe oríṣiríṣi. Yorùbá ò níyẹn. Ìgbà ilẹ̀ máa rí pé yes, ah, ní tó ń jẹ́ òwò gidi, electronics ní o, spare part, gbogbo ẹ rí nígbà ọmọ Yorùbá ṣe máa gbé e.
Ẹni tó bá ní ọpọlọ ẹ̀, tó ní ẹ̀bùn ẹ̀, jọ̀ọ́, ẹ lọ para, ẹ lọ gbáradì, ẹ lọ máa kọ business plan yín, ẹ lọ kọ business plan yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ lọ kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pa irú òwò bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ pharmaceutical, gbogbo ẹgbẹ́ yín tẹ́ mọ̀ ń pa òwò bẹ́ẹ̀ yẹn, lọ kọ́. Ẹ máa kọ business plan yín sílẹ̀, kẹ́ jẹ́ kí business plan yín kó dúró déédéé. Ìyanu máa ṣẹlẹ̀. Ah, ok na wọ́n ní bí kú ló lóko bí àmì ò mọ ìsọdá.
bí Pàkúté ni, bí kú ló lóko, bí tàkúté ni. Ẹ sọ fún wa tó bá yá.
Ó ti tán. Kò sí wàhálà. Bọ̀ ilẹ̀ Yorùbá, Èkó, ilẹ̀ Yorùbá ní títí ayérayé. Yorùbá ló lè kó, Èkó ló ní Yorùbá, so kò sí wàhálà. Gbogbo ilẹ̀ Yorùbá yẹn lápapọ̀. In fact, ìbílẹ̀ Yorùbá dé Delta, ó dé Edo, kán tó ṣe gbogbo àmàlù, kán tó
Àmúlùmálà.
Ẹ ṣe.
Abracadabra.
Kán tó ṣe gbogbo ìwà àbòsí, ìwà ká wọn, kán tó yọ yẹn kúrò. West ni wọ́n yọ kúrò, wọ́n sọ di Midwest. Gbogbo òwò àjẹ́ wàhálà, agbára Ọlọ́run ká yẹn. Ẹ fọkàn balẹ̀ sà. Ẹ ṣáà jẹ́ káwọn èèyàn wa tán bá mọ̀ pa àwọn òwò bẹ́ẹ̀ yẹn, ẹ lọ ready, ẹ kọ business plan ní kó dúró dáadáa. Ó máa ṣeé ṣe o wípé bóyá ẹ̀yà kan níbo, àwọn ọmọ Yorùbá ló máa dominate gbogbo ohun tó ń jẹ̀wò. Bẹ́ẹ̀ ni, bó ṣe wà nìyẹn tí ò yí padà. Bọ̀ pé nǹkan máa lalẹ̀ fọmọ Yorùbá, kò sí nǹkan tó jọ. Bọ̀ pé ọmọ Yorùbá máa dúró sẹ́yìn wípé èèyàn kan ló ń ṣe òwò yẹn, òun ló ń control òwò ní orílẹ̀-èdè wa, láyé, kò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ máa bá bọ̀. Gbogbo nǹkan tó ń jẹ́ ọ̀nà owó, ọ̀nà ọrọ̀, ọ̀nà ọ̀là lórí ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ló máa control ẹ̀. Bó ṣe wà nìyẹn. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, òun ni kó lọ. Ìgbà tí New Zealand ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní kí ọkọ máa lalẹ̀ fóun. Ó ní àwọn tó bá rò pé àwọn fẹ́ lalẹ̀ kán máa kú òun lórí ìlú òun, lórí ilẹ̀ èdè òun. Kan tó sọ nìyẹn nínú ayé ta wà ní 2022 yìí ni. So why tẹ́yìn kan máa rò pé lè wá lalẹ̀ fọmọ Yorùbá? Nítorí kíni? Kí ló dé? Tá a bá fi tí àwa Yorùbá bá fi ìfẹ́ tá a fi gbàyàn mọ́ra, tá a gbàlejò mọ́ra, kì í ṣe pé kàlejò máa ń rìn Yorùbá fìn. Ah, níbo ni láyé? Àní mo sọ sẹ́ẹ̀sà bí ọmọ Yorùbá kò lóko ẹrú, àní wọ oko ẹrú in any form, in any shape, in any way mọ́ ní àṣẹ tí Ọlọ́run táyé máa fi parẹ́. Ṣé pé èèyàn kan máa sọ pé ẹni tó òun lòun dominate òwò yìí, òun control yín, láyé, gbogbo nǹkan tó bá lè jọ pé ó lè fẹ́ control ọmọ Yorùbá lórí ilẹ̀ ọmọ Yorùbá, a máa mú kúrò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà, a máa mú kúrò. Dépò pé nǹkan máa sọ̀rọ̀, a máa pòwe ìranù fún àwọn ọmọ wa lọ́jọ́ iwájú, àbá máa sọ̀sọ́kùsọ fún àwọn ọmọ wa lọ́jọ́ iwájú, láyé, kò ṣẹlẹ̀ mọ́. Gbogbo nǹkan tí nǹkan kí nǹkan náà láyé yìí ni mo sọ fún yín. Tẹnikẹ́ni bá rò pé òun ṣe lórí ilẹ̀ Yorùbá yìí, tó rò pé òun máa fi dominate Yorùbá, àbó òun lè fi control Yorùbá, àbó òun lè máa fi sọ̀sọ́kùsọ sọmọ Yorùbá, kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀ láyé. Kì í ṣe lórí ilẹ̀ Yorùbá yìí. Yorùbá nation, Yorùbá, ṣé bẹ́ẹ̀ gbọ́ Yorùbá nation? Àgbà tó bá jẹ́ Yorùbá nation, ṣé èèyàn kan ló máa dominate ni? Ó máa lóun lòun tajà fún wa, òun lòun control ọjà, òun lòun control eléyìí ní ilẹ̀ Yorùbá? Àláìláì. Ẹjọ́, ọmọ Yorùbá tó bá ní ògo ẹ̀ yẹn, ẹjọ́, ẹ máa lọ kọ business plan ẹ̀ sílẹ̀. Bó ṣe wà nìyẹn, láṣẹ ti Ọlọ́run.
Ẹ ṣé gan ma. God bless you ma. Ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ wípé àwọn Ìgbò wọn ti fẹ́ gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ máa ra properties wa, kò sí wàhálà. Ìgbà tó bá tó àsìkò àti iṣu fòrálà.
Mo tún kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, àwa tá a dúró fún òtítọ́ àti òdodo òmìnira Yorùbá 2022. Àkọ́kọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn kan sọ. Mi ò ní ìdá ti sọ nǹkan tán sọ bọ̀, mo fẹ́ mú ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Wọ́n ní tán bá bí wa re, wọ́n dìdì dárúkọ èmi o, wọ́n dẹ̀ dárúkọ brọ́dà mi Ìjìnlẹ̀ pẹ̀lú àwa tá mo dẹ̀ believe pé wọ́n fẹ́ dárúkọ wa bọ̀ tí wọ́n mọ́rúkọ gbogbo wa tá a gbàgbọ́ nínú òmìnira pé 2022 ló máa ṣẹlẹ̀. Èmi fẹ́ fi dá wọn lójú pé gbogbo ọ̀nà tọ́lọ́run fi jẹ́ kí wọ́n bí ẹ̀dá re, òun náà fi bí èmi re, wọ́n fi bí ọkọ Ìjìnlẹ̀ re. Then gbogbo wa tá a gbàgbọ́ pé 2022 ní òmìnira Yorùbá máa ṣẹlẹ̀, gbogbo apáta náà bí re, wọ́n bí wa re gidi ní gbogbo ọ̀nà wọ́n fi bí ìyan re lọ́lọ́run fi bí wa ní re. Wọ́n bí wa re torí a ní ìgbàgbọ́ pé 2022 yìí ni, kò ní yẹ̀ ní àṣẹ ti Ọlọ́run, ó máa ṣẹlẹ̀ ní. Òun náà ni mo ní kí n wá kájọ sọ̀rọ̀ nípa ẹ̀, torí ó dàbẹ́ ní pé àwọn èèyàn ṣáà ń wò pé à Àbí kò ní rí bẹ́ẹ̀? Àbí ẹ ó ń pẹ́, ó ń dúró? Irọ́. Àlàyé yẹn ni mo wá ṣe fún àwa tá a dúró sórí àpáta ayérayé, àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run ló ń jẹ́ èmi ni, àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run ló ń jẹ́ Alpha Omega, bẹ́ẹ̀ ni kò ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò ní òpin. Àwa má rídìí ni, ayérayé ni. Àwa tá a ní ìgbàgbọ́ ní Ọlọ́run tó dá ayé òun ọ̀run, òun àwa ni ọmọ Yorùbá òtítọ́ òdodo, ọmọlúàbí, ọmọ Yorùbá gidi. Àwa ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ṣẹ́ẹ̀rí àkọ́kọ́, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé a fi máa mọ̀ wípé òótọ́ ni, ìyanu ni. Ọlọ́run ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́. Àwọn kan sọ wípé ẹ á dẹ̀ máa pe Ọlọ́run, á máa pe Ọlọ́run. Mi ò ní nǹkan mi àfọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé mo ní ohun gbogbo pẹ̀lú Ọlọ́run mo ní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó rán mi iṣẹ́, ó ń bá mi ẹ, ó dẹ̀ ń ṣe àṣeyọrí iṣẹ́ yẹn. Mo rí pé ìdààmú tó pọ̀ jù fún àwọn ẹlòmíì ni pé wọn ò rójútu nǹkan tí Ọlọ́run tọ́ mi sọ́nà láti máa ṣe fún ọmọ Yorùbá, àti pé kì í ṣe ẹnu wọn ló ti ń jáde, ọ̀dọ̀ wọn kọ́ ni oore yẹn jáde. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ránṣẹ́ ló máa jẹ́. Èmi kọ́ ni mò ń jẹ́ṣẹ́ fúnra mi, Ọlọ́run ló rán mi iṣẹ́, mo dẹ̀ ń jíṣẹ́ tọ́lọ́run rán mi ni. So kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ rán kò lè jẹ́ ẹ̀. Ẹni tó bá lóun fẹ́ fagídí ṣe, ó máa tẹ́ ni. Ẹni tó bá ní òun ṣáà máa forí tí òun fẹ́ forí ra ni, ó máa padà parun ni, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ń sọ gbogbo gbà, àwọn kan tí òun ṣeré àmì tọ́lọ́run rán mi sí, mi ò lè ṣe é. Ọlọ́run ò bá rán ẹ níṣẹ́ tó lọ jẹ́, ó máa tẹ́ ẹ̀. Èmi ò dẹ̀ ní tẹ́ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Mo ti sọ, gbogbo ayé ti gbọ́. Mo lémi kọ́ ni mo máa declare fúnra rẹ̀. Ọlọ́run ló sọ fún mi. Ọlọ́run ní obìnrin kọ́ ló máa ṣe é. Mo ti sọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ní nations. Mo ní èmi mo máa declare níjọ́ October 1st. Wọ́n ní èmi mo máa declare. Mo ní President Buhari ló máa declare. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó yẹ pé táwọn náà bá gbé wò, wọ́n á rí i pé kò ṣe kò mọ́pọlọ wà. Mo ti sọ, mo sọ, mo lóbìnrin kọ́, ọkùnrin ọ̀dọ́ dẹ̀ ni. Bọ́lọ̀ ṣe fi yé mi nìyẹn, bó ṣe fi mọ̀ mí nìyẹn, torí mo mọ̀ pé ìrìn àjò tá à ń rìn yìí, ó gbà, ó mà ṣe o, kì í ṣe tara o, tẹ̀mí ni. Ọlọ́run ló múra o, aráàánú gbà ni o, torí ó ní àsìkò ti tó ni o. N tó wà nílẹ̀ yóò le gidi, ó le ju tí anybody lè rò lọ. Ìyẹn lẹ fi máa rí adúrò àtakò àtogun táwọn kan gbé dé, àwọn tí mi ò mọ̀ rí, tí mi ò bá sọ̀rọ̀ rí, tí mi ò mọ bọ́n ṣe jẹ́ rí nílé ayé yìí, tí mi ò dẹ̀ rò pé mo lè mọ̀ wọ́n táyé máa fi parẹ́. Wọ́n gbógun dìde, wọ́n bẹ̀rẹ̀ sí gbógun. Bí tẹ́ ti máa mọ bí ogun, bí nǹkan tá à ń dúró lé lórí bó ṣe le tó nìyẹn. Ó le o. Ẹ wo ogun lọ́ọ̀tì, ogun lósì, ta la fẹ́ wí pé wọ́n dojú ogun kọ? Ṣé CSI ni àbí ta ni? Ṣẹ́rin ẹ̀, nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn àmì kan ti ń yọ pé Ọlọ́run sọ fún wa, ó ní ká máa retí àmì, ó ní a máa rí àwọn àmì kan ipe tó bá ti ṣẹlẹ̀, a lè ṣe declaration. Èmi dẹ̀ ti wá rí àwọn àmì yẹn. Àmì tó ní kí n dúró fún ìgbà tó ṣẹlẹ̀, ó fi hàn mí, ó ní àmì náà nìyẹn. Ṣe rí, àwọn iṣẹ́ kan wà tó rán mi, ó rán mi nípasẹ̀ pé ká rìnrìn àjò yẹn, ká ṣe ká délẹ̀ lé ní 2022 yìí. Ṣe rí, ìdí tó ṣe jẹ́ 2022 ni pé a fẹ́ ogun, a fẹ́ ìjà, a fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀, a fẹ́ ṣe as best as we can wípé kó má sí ogun. Ṣe rí, àwọn tó ń pariwo 2023, mo lè assure wọn pé ogun máa wà. Mo lè assure wọn ní gbogbo ọ̀nà ní ogun máa wà, but àwa ò ní dúró dìgbà yẹn. Àwa tán bí ire, nítorí wọn ní tán bá bí wa re, wọ́n bí wa re. Àwa tán bí ire, àmà 2022 ní Yorùbá máa wá sì múṣẹ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Kò ní yẹ o, kò dẹ̀ ní pẹ́. Ṣe rí àwọn àmì tí mò ń retí? Ìgbà kan, nǹkan kan ṣẹlẹ̀. Ṣe rí tó ṣẹlẹ̀ ní ọjà Ọ̀dàn ní 2 days ago? Mò ń bọ̀ lórí ẹ̀dá o. Ó jẹ́ kí n rí i pé àmì ni. Èyí tó ṣẹlẹ̀ ní Ṣakí ní àná, was it yesterday? Ó jẹ́ kí n rí i pé àmì ni. Ní tá à ń dúró de, ó ti tán, that's it, ó ti tó, ó ti pé. Because nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan nínú àwọn tó ń ṣe, tó ní àwọn ń jà fún òmìnira Yorùbá yìí. Mo wá sọ fún ẹni náà, mo ní à, àwọn èèyàn ń rí ìṣípayá jù.
Wípé ìtẹ̀jẹ̀sílẹ̀, wípé wọ́n fẹ́ kógun wá wọlé wá ja ara wọn láì ṣe àwa Yorùbá. Mo ní èmi gangan pé mo tún rí o, but mo ń bẹ Ọlọ́run gbogbo ọ̀nà, ah, pé mo bẹ Ọlọ́run gan-an wípé Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀, ìyà yìí ti pọ̀, jọ ṣàánú. Ọlọ́run ọba tó ń jẹ́ àánú, Ọlọ́run dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́, ọ̀nà tí mo lè fi pè é tó máa fi dáhùn gẹ́gẹ́ bí àwọn ènìyàn ìṣíwájú. So mo wá sọ fún, mo ní ẹ jẹ́ ká ṣe bá ṣe máa ṣe declaration yìí kíákíá. Ẹ jẹ́ ká ṣe declaration yìí, ká palẹ̀mọ́ declaration yìí kíákíá. Mi ò fẹ́ kí ogun kan tẹ̀yìn unexpectedly ipe kó ṣẹlẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà títí Ọ̀wọ̀ yẹn ṣẹlẹ̀ ní ọkàn tá mi ò balẹ̀. Mo ṣáà bẹni náà sọ̀rọ̀ pé, ah, mi ò fẹ́ kí nǹkan táwọn èèyàn rí lọ́tùn lósì, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọ Yorùbá o. Mo ní ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ kíákíá. Ah, ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní kí n jẹ́ kán pa wọ́n sí o. Ah, ó ní kí ló wí? Bless you, sir. Mo ní kí ló wí? Ah, ó ní kí n jẹ́ kán pa wọ́n dáadáa sí. Ó ní tọ́hún bá tí pa wọ́n dáadáa, kò tí ì yá nìyẹn. Mo ní, ah, kí ló dé? Ah, ó ní Yorùbá ṣòro gbèjà o. Ó lóun sòótọ́ fún mi o, òun mọ Yorùbá dáadáa pé Yorùbá ṣòro gbèjà. Tá a bá la lọ bọ́ tá ń sìn ta nítorí tiwọn à ń ṣe gbogbo ilé à ń ṣe, wọ́n máa ní, "Ah, ta ló rán yín iṣẹ́? Ta ló ṣe ipe?" So kí má tiẹ̀ tí sọ̀rọ̀ sí pé bóyá tán tún pa wọ́n sí, wọ́n á jí gbà yẹn, wọ́n á mọ̀ pé ọ̀nà ilé ti tó lọ. Ah, mo ní má jẹ́ adúró dè yẹn o. Ah, ó ní kí n jẹ́ ká dúró fún yẹn, ó ní yẹn ló máa dáa. Ah, mo ní so ẹ ní gbé ìgbésẹ̀ kankan, torí eré àti wọn ni mo fi ń bá wọn sọ̀rọ̀ yẹn. Mo ní ẹ ní gbé ìgbésẹ̀ kankan, ó ló tì. Ah, mo ní kò burú, èmi máa gbé ìgbésẹ̀ lọ́nà tèmi. Ah, ó ní èmi ò ṣáà sí ní security, báwo mo ṣe fẹ́ gbé ìgbésẹ̀? Àbí mo fẹ́ lọ rojọ́ fún CSI náà? Mo ló tì o. Mo ní mi ò rojọ́ fún wọn o. Mo ní àmì tiẹ̀ kì í fẹ́ pressure fún olóyè rárá. Mo ní nǹkan tí wọ́n ti sọ yìí náà wà òkè, èmi náà máa gbé ìgbésẹ̀ tèmi. Ó ní kí ni mo máa gbé ìgbésẹ̀ lé lórí? Ah, ọ̀nà tí mo mọ̀ ní. Ó ní ọ̀nà wo? Ah, mo ní àdúrà ni o, àdúrà tó dá mi lójú gidi. Ah, pọ́lọ́ ń dá mi lójú o, mi ò sọ nǹkan míì, ṣùgbọ́n Ọlọ́run dá mi ní ojú. Mo ní àdúrà ni màá gbà. Ó lókè ńgbà yẹn ní tó bá ti jẹ́ anybody, òun ṣàǹsòótọ́ fún mi o, Yorùbá ò ṣe gbèjà. Mo ní kò burú, mo ti gbọ́. Ó ní wọn ò tí ready. Ó ní tí wọ́n bá ti ready ni wípé èèyàn kan tán pa ní Lẹ́kí, wípé èèyàn kan ń ṣò kámẹ́rà, ó ní ọmọ àkàn wo èèyàn tó ń lù wọ́n lù yàn pa ẹ̀dẹ̀ dá sí. Ó ní so wọn ò tí ready nìyẹn. Ó ní tẹ́ bá lọ dá sí fún ọmọ Yorùbá, wọn máa dá ẹlẹ́bi o. Àmọ́ láàní jẹ̀bi lágbára Ọlọ́run. Nǹkan tó wà nílẹ̀ ó ti ju bẹ́ẹ̀ yẹn lọ o. A gbọ́dọ̀ pé Yorùbá náà ló máa ní igi má gúnyàn lójú ṣá, ipe òkèèrè ní ká máa wò.
Òkèèrè láti wò.
Yes sir. Ó ní a gbọ́dọ̀ dúró. Tó ń gbà tí mo wá rí kó dàbẹ́ ni pé mi ò lè convince ẹni náà, mi ò lè yí lọ́kàn padà, mo wá fi sílẹ̀. That was around July. Mo wá fi sílẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí bẹ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo wá farabalẹ̀ ipò òkè, jẹ́ kí n wo nǹkan tí èèyàn yìí ń sọ, ipe ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Lóòótọ́ nígbà yẹn ó dàbẹ̀ ni pé bóyá confusion ti máa fẹ́ wọlé nípasẹ̀ pé bóyá àwọn kan fẹ́ dìbò àbáwọn kan dìbò. Mo wá ń wò pé, "Ah, ìwọ Ọlọ́run, kíní yóò mà dẹ̀ yẹ kó di ọdún tó ń bọ̀, ogun mà nìyí, ìyà tí ò ṣeé ṣàpèjúwe ẹ̀ mà nìyí, wọ́n máa gba gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá ní. Ìwọ Ọlọ́run, ṣàánú mi. Má yẹ kán kó ìran mi lẹ́rú o, má yẹ kí ìran mi parun o. Àwọn àyànfẹ́ àyànfẹ́ tó ti dá sínú ìran Yorùbá yìí." Mo bá bẹ̀rẹ̀ sí kà wọ́n, mo bá bẹ̀rẹ̀ sí fi wọ́n bẹ̀bẹ̀ ń wá Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi mò ń ṣe, èyí tí mo lè fi gbàwẹ̀ mò ń gbàwẹ̀. Àdúrà dẹ̀ wá gbà. Mo wá rí àmì àdúrà, àmì tó ní mo máa kọ́kọ́ rí, mo ti rí. Mo rí àmì àdúrà ní ọjà ọ̀dọ̀, mo dẹ̀ rí ní Ṣakí. Mo wo àwọn ọ̀dọ́ wa, wọ́n dìde, wọ́n gbéra, wọ́n lọ bá àwọn sójà. Kì í ṣe ọlọ́pàá o, sójà ni o. Wọ́n lọ bá sójà, wọ́n dẹ̀ mọ̀ pé sójà máa ń wà arm. Wọn ò dẹ̀ kó nǹkan ogun dání.
But ìgboyà wọ́n fi lọ. Ah, mo ní Ọlọ́run ò ṣeun, àdúrà ti gbà. Àmì tá à ń dúró dèrè. Nítòótọ́, àwọn èèyàn ń ṣe oríṣiríṣi voice message wípé ẹ jọ̀ọ́, ẹ à lè dúró mọ́, ẹ jẹ́ ká gbéra, ẹ jẹ́ ká gbéra, but kò lè dàbí kẹrí gangan, kẹrí physically. Ìgbà tí mo rí, ah, mo ní Ọlọ́run ọba tó tóbi o, because nǹkan tó ń ṣe yẹn, mo mọ̀ nǹkan tó ń ṣe, mo ti rí, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ìgbà tí ọkọ mi tá à ń ja ọjọ́ ìjà June 12, wọ́n bá ban wa pé a gbọ́dọ̀ lọ protest. A fẹ́ ṣe rally ní Yaba níbi tí wọ́n gbé bàbá wa, statue bàbá wa Tai Solarin sí. A fẹ́ ṣe rally ńbẹ̀ náà, bá là gbọ́dọ̀ lọ́bẹ̀. Wọ́n ti surround ibẹ̀ pẹ̀lú army, pẹ̀lú gbogbo nǹkan, armor tanks. Bẹ́ẹ̀ náà ń sọ fún wa, àwọn bàbá Gani Fáwẹ́hìnmí, Ọlọ́run foríjì wọ́n, wípé ká má lọ, ká má lọ, wọ́n ti kó armor tank síbẹ̀, wọ́n ti kó oríṣiríṣi síbẹ̀. Bàbá ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, a máa lọ. Mo ní ẹ jẹ́ ká nìṣó, a máa débẹ̀, gbogbo á lọ o. Àdébẹ̀ àti ẹ̀rí wọn, agbárin wọn kọjá lọ síbi statue bàbá.
Hey, mummy, ẹ má bínú mọ́, mo ṣe mistake mute yín ni. Ẹ jọ̀ọ́ mà, ẹ ò mute ara yín padà. Ẹ má bínú, mummy. Ok.
Yes sir. Yes sir. Wọ́n bá bínú, wọ́n bá bẹ̀rẹ̀ sí yìnbọn, ló bá ibẹ̀ bá túká. Àwa kan dúró, èmi àti bàbá wa Gani Fáwẹ́hìnmí àdúró, àtẹ̀mí à ń ṣa bullet tán yìn pàápàá, àdúró. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé mo lè imagine akíkanjú, ìgboyà tí àwọn ọmọ ọ̀dọ́ wa ní ọjà ọ̀dàn, àwọn èèyàn wa ní ọjà ọ̀dàn, àwọn ọmọlúàbí, mi ò mọ bí mo ṣe lè describe wọn, torí wọ́n jẹ́ kí inú mi dùn débi pé, ah, Ọlọ́run mi màdúrà tí mo lè ṣe tán fún wọn, torí ó ní ìtumọ̀ sí mi, ó ní ìtumọ̀ gidi. Mo wá wò wọ́n, mo ní àhẹ́n, nǹkan tó ń sọ rèé, ọmọ Yorùbá ti ready, àti ready tòótọ́ àti lódodo, reality nìyẹn. Ṣé wá rí ìgbà tó tún wá di àná ní Ṣakí, tó ń sọ pọ́n ní àwọn gbọ́dọ̀ rìn, wọn gbọ́dọ̀ ṣe, èèyàn kan sọ wípé wọn gbọ́dọ̀ dé ibì kan. Àbá Yorùbá ló ní ilẹ̀ Yorùbá. Ẹni tó ń sọ bẹ́ẹ̀ yẹn kò mọ̀ wípé Yorùbá nation míì pé orílẹ̀-èdè Yorùbá. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni, kò yẹ kó sọ bẹ́ẹ̀, àfi tí kì í bá ṣe Yorùbá ló kù. À ń bọ̀ lórí yẹn, àbọ̀ abá ni, àbọ̀ abá gidi tó ní kọ́ ọmọ Yorùbá má lórí ilẹ̀ Yorùbá, àbọ̀ abá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ni náà, àbọ̀ abá ni. Ó máa wá tún o, ó máa wá tún sọ ní gidi níwájú gbogbo ọmọ Yorùbá, ó máa wá tún sọ, á wá sọ fún wa ipe ilẹ̀ Yorùbá, ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, bóyá ibi tó wà tóun sọ pé ilẹ̀ Yorùbá yẹn wọn ò lè débẹ̀ yẹn, pé orílẹ̀-èdè Yorùbá wà bẹ́ẹ̀ àbí òsín bẹ́ẹ̀. Ó máa sọ fún àgbà tí wọ́n bá fẹ́ ṣe map, táwọn surveyor general bá fẹ́ ṣe map Yorùbá, wọ́n mọ́ láti pè, wọ́n máa make sure pé wọ́n pè kó wá sọ ibẹ̀ yẹn, bóyá ilẹ̀ Yorùbá ni àbí ilẹ̀ Yorùbá kọ́. Àbọ̀ abánitẹ̀yìn, wọ́n máa ṣàlàyé fún wa táwọn surveyor general bá fẹ́ ṣiṣẹ́ tiwọn. Wọ́n jáde, òjò tún rọ̀, bójò ló fẹ́ rọ̀ fún rẹ̀, báwọn ló fòjò fún. Àwọn ọmọ Yorùbá ò dúró, àwọn youth wa ò dúró. Ṣe rí tí n bá ń pariwo youth, á dàbí ẹni pé ẹ ò ń pariwo. Ṣe bí àwọn náà bọ́ síta yìí? Ṣe báwọn ni wọ́n bọ́ síta pẹ̀lú akíkanjú yìí, tó fi di pé àwọn sójà yẹn gan mọ̀ pé yes, ó ti dójú ẹ̀? Wọ́n sọ fún wọn ní wọn ò fi bò, gbogbo ayédè ló gbọ́. So àsìkò ti tó. So táwọn youth wa bá wá ṣe gbogbo iṣẹ́ yìí tán, tán ṣakíkanjú, tán ṣe gbogbo ẹ̀, so tí ó bá di pé orílẹ̀-èdè Yorùbá wá bẹ̀rẹ̀ ìjọba yẹn, àwọn ṣé kán wá wà lẹ́yìn ni, kán pa àwọn tìṣẹ́gbẹ̀ẹ́, àwọn onípa wà wájú, àwọn oníkó wá ṣe láíláí. Orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn, kì í ṣe Yorùbá. Yorùbá nation, àwọn tó ń ṣe yìí, àwọn tó ń ṣiṣẹ́ yìí, àwọn náà ló máa jèrè ẹ̀. Àwọn youth yìí gangan, àwọn náà máa gba ìjọba Yorùbá nation. Kò sí nǹkan tẹ́nibọ̀dí lè ṣe sí yẹn o. Ipe àwọn máa ṣe, àwọn máa fi hàn wọ́n, irọ́ ni. Ọlọ́run máa fi hàn wọ́n, Ọlọ́run máa fi yé wọn. Bó ṣe wà nìyẹn. Pé èèyàn kan máa ní ẹ kán fún àwọn àgbàlagbà, kó kágbàlagbà, everybody retire ni, ká máa lọ wá business, ká máa ṣe, ká máa advice wọn látẹ̀yìn, ká máa bá wọn sọ̀rọ̀, ká máa fi nǹkan yé wọn látẹ̀yìn. Kì í ṣe pé bóyá ẹ wájú yẹn àbí orí ìjókòó yẹn, àwa náà la fẹ́ jókòó síbẹ̀. No, it's not gonna happen. Àwọn náà ń ṣiṣẹ́ yìí náà, ṣé bá rí wọn? Gbogbo ayé lórí wọn náà.
Àwọn náà wá ṣiṣẹ́ tán, wọ́n wá ní kán dúró sí ẹ̀gbẹ́ kan. Nàìjíríà ló ń ṣe yẹn. Nàìjíríà ló máa lo ọ̀dọ́ pátápátá from everywhere in all over Nigeria. Wọ́n á lò wọ́n tán, wọ́n á dump wọn síbì kan, wọ́n á kàn já wọn dànù ní gbogbo policy tán máa ṣe, wọn ò ní ṣe kankan tó máa suit àwọn ọ̀dọ́. Ọmọ èèyàn kan náà bá owó rẹpẹtẹ nulẹ̀ ẹ̀ yẹn, ó dẹ̀ lọ ọmọléèwé lóhun. Àwọn ọmọléèwé ò dẹ̀ léwé léèwé lọ́n bí báyìí. Ha, Ọlọ́run ọba o, ó ga o, nǹkan bẹ́ẹ̀ o, kò sí wàhálà. Àwọn ọ̀dọ́ wa, àwọn náà máa ṣe ìjọba èyí tá à ń sọ yìí. Ẹja máa bá bọ̀. Torí náà, ṣe rí àmì tó yẹ ká rí ipe àsìkò ti tó àti rí. Àwọn èèyàn wa ti ready o. Àwọn èèyàn ready débi pé whatever tó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, but àwa ń bẹ Ọlọ́run pé re ni kó ṣẹlẹ̀. À ń bẹ Ọlọ́run pé Ọlọ́run bá mi jọ wọ́n lójú, bá mi jọ ayé lójú sẹ̀. Àwọn tán ibi tán fo ní ojú ibi tán fi sí, má jẹ́ kọ́nà gbàbẹ̀. Àwọn tán lanúlẹ̀ tán náà máa sọ pé kò tán díẹ̀ á jẹ́ kẹ́nu wọn yapa kó ya wọ graveyard. Má dojú àdúrà tiwọ́ Ọlọ́run. 2022 yìí tí ẹni yẹn ò yẹ̀ ná, kò gbọ́dọ̀ yẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kò kí ń ṣàwà. Ọlọ́run ló lásìkò tó nà. Òun ló ń jẹ́ kí nǹkan tá à ń ṣe, ìgbésẹ̀ tá à ń gbé ló jẹ́ kó máa nítumọ̀. Òun ló jẹ́ kó máa ṣe àṣeyọrí àwọn ìṣẹ̀ tá à ń gbé. Ó lè má yé èèyàn, ó lè má yé àwọn kan, tó bá yá gbogbo ẹ̀ máa tó yé wọn. Ṣé ẹ rí mega rally tá a fẹ́ ṣe lágbára ti Ọlọ́run? Kí n tó wá sọ̀rọ̀ lórí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́ àti lórí òwò kan tó ń bá, how do you say it, businesses tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá ń jáyà lé lórí. Mò ń gbọ́rọ̀ lé lórí, but mo láti fi wọ́n lọ́kàn balẹ̀ lénìí pẹ̀lú àṣẹ ti Ọlọ́run ni o, kì í ṣèmi Ọlọ́run ni, yí pé kò sí ìjayà. Ṣe rí mega rally wa, gbogbo ibi tí orílẹ̀-èdè Yorùbá wà la máa ti ṣe lápapọ̀ nígbà kan náà. Gbogbo apáta ni, káàkiri ibi tí orílẹ̀-èdè Yorùbá wà la máa ti ṣe lágbára ti Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run. Ṣe rí, ó máa dùn gidi, tijó tijó tayọ̀ ni. Inú mi ti ẹ̀dùn ní Ṣakí lánàá. Èmi gan mo bá wọn jó níbi tí mo ti ń gbọ́. Wọ́n ń lùlù ni, wọ́n ń fún fèrè ni, wọ́n ń jó ni nínú òjò tó ń rìn up the hill. Ibi tó ń rìn yẹn wà hilly o, but wọ́n ní energy yẹn, determination yẹn, ẹ máa rí i, ẹ máa rí i. Ah, wọ́n dúró gidigba, bẹ́ẹ̀ ni wọ́n dúró lórí àpáta ayérayé. Lágbára àṣẹ ti Ọlọ́run, gbogbo wọn pátá, gbogbo àwọn ọ̀dọ́ apáta àtàwa náà o, tá a dúró lórí òtítọ́ àti òdodo yìí fún 2022 yìí, gbogbo ala máa rí òmìnira Yorùbá ní 2022 yìí, tá a dẹ̀ máa jèrè ẹ̀ láṣẹ ti Ọlọ́run. Ṣe rí mega rally wa, gbogbo wa, ẹ jẹ́ ká wọ aṣọ funfun. Ẹni tó bá ní handkerchief funfun dédé, tá a bá dẹ̀ ní aṣọ funfun, ẹ jẹ́ ká wọ T-shirt funfun. Ó máa dáa tó bá jẹ́ funfun, but ẹni tí ò bá ní funfun, ó lè wọ nǹkan tó ní, but funfun yẹn ló máa dáa jù. Torí a fẹ́ ṣe rally ìyìn àtọpẹ́ ni lórí ilẹ̀ wa ni. A máa yin Ọlọ́run, a máa jó. Àgbáyé gan ti mọ̀ pa fẹ́ jó, a fi Ọlọ́run. A sọ fún wọn pa máa yin Ọlọ́run, a máa jó ni. Ọlọ́run ló ṣoore fún wa. Òun ló jẹ́ ká mọ̀ wípé a wà lóko ẹrú. Òun ló jẹ́ ká mọ̀ wípé òun ti yọ wá kúrò ní oko ẹrú ní òtítọ́ àti òdodo. Kò kí ń ṣe tí 419 tán náà ṣe nígbà yẹn láyé àti ẹ o, 62 years ago, kò ń ṣe yẹn o. Original ìtúsílẹ̀ gángan. Ọlọ́run dẹ̀ ló lè túni sílẹ̀. Ọlọ́run ló tú wa sílẹ̀. Ó jẹ́ ká rí wípé ah, òun ti yọ wá kúrò lóko ẹrú o. Ah, òkùnkùn táyé fi wá sí, òun ti yọ wá kúrò ní òkùnkùn o. Òun ti wá sínú ìmọ́lẹ̀ o. Àsìkò ti tó. Ṣe pé déédéé àsìkò tọ́lọ̀ ní káwa Yorùbá dìde yìí, àsìkò tó dáa ni o. Ah, àsìkò tó dáa ni. Ẹbí mi léèrè pé kí ló dé tó ṣe jásìkò tó dáa. Òun ní pé ṣe rí káàkiri àgbáyé, ó dàbẹ́ pé nǹkan ti fẹ́ sorí kodò, wọ́n ti fẹ́ dojú nǹkan rú, wọ́n ti fẹ́ bà nǹkan jẹ́. Ọlọ́run ló wá sọ yìí pé àsìkò ti tó. Àwa Yorùbá, aṣíwájú ni wá. Àwa Yorùbá, ìran tó ń sin òun Ọlọ́run, tó ń yin òun Ọlọ́run, tó mọ òun Ọlọ́run, tó ń gbọ́ òun Ọlọ́run ga ni wá. Ó wá fẹ́ ti ìpasẹ̀ wa kó fi wáyé ká jẹ́ role model, àwòkọ́ṣe. Ó dà pé òun ni brother mi pé ká jẹ́
Àwòkọ́ṣe.
Yes sir, àwòkọ́ṣe káyé kó máa wá. Ṣe bọ́n ṣe máa ń sọ nígbà yẹn pé àwọn lọ sí finishing school ní Switzerland, bẹ́ẹ̀ ni ayé máa wá sí ilẹ̀ Yorùbá, wá wá máa kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ Àti gbégbé ayé tó dáa, àti hùwà tó dáa, àti àtijọ́ ọmọlúwàbí. Wọ́n máa kọ́ o, ẹ kọ́ sílẹ̀, wọ́n máa kọ́, á tún kọ́ èdè wa. Déédéé àsìkò yìí nìkan tí ń yí padà, kan tí ń dàrú lágbàáyé. Ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ ò dá mọ́, nǹkan tó ń ṣe ò dá mọ́, ìwà tó ń wù ò dá mọ́. Àwọn ọmọ tí wá hùwà dáadáa o, àwọn ọmọ Yorùbá ń hùwà dáadáa o. Lágbára àṣẹ, àwọn ọmọ Yorùbá máa máa hùwà dáadáa láṣẹ ti Ọlọ́run. Àwọn ọmọ wa ò ní sọnù, ọmọ wa ò ní bá ìjà ayé lọ láṣẹ ti Ọlọ́run. Ọmọ wa ò ní kùnà, a ní pàdánù wọn lágbára Ọlọ́run. A ní rí ìbànújẹ́ lórí àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Gbogbo bàtà bá tí wọn bá yọ ni láṣẹ ti Ọlọ́run tó dáyé àti ọ̀run. Déédéé àsìkò yìí tọ́run wá ní ó ti yá, òun ló wá ní pé òun ṣoore fún wa, ó jẹ́ kó rọrùn fún wa. Àwọn kan wò pé, ah, just like that. Bẹ́ẹ̀ ni o, orí Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Just like that ni o, miracle ni. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn ló ṣe é. Torí náà, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Ẹ má jẹ́ ká jáyà pé àbọ̀ máa ṣe declaration, àbọ̀ ní ṣe ẹ́ níbo a máa ṣe o. Ṣe ró ní kálukú ní role tó máa play. Àwọn kan sọ fún mi, wọ́n ní èèyàn kan sọ wípé wọ́n fẹ́ ti CSI, wọ́n fẹ́ ṣe kinní kan. Ah, CSI kọjá ní téèyàn kan tì. CSI wọ́n kọjá tí anybody ń tì. Òun fúnra rẹ̀ àpáta ni, kò sí tí anybody lè ṣe sí i. Wọ́n bí wó tì, wọ́n là á tì, wọ́n gbé ṣubú tì. Kò sẹ́ni tó lè ti CSI. Ọlọ́run ló dá, Ọlọ́run ló ránṣẹ́ ẹ̀. Kò ń ṣe pé èèyàn ló ránṣẹ́ o. Téèyàn bá ránṣẹ́ lèèyàn lè tì í. Ọlọ́run ló lóye dìde. Gbogbo ọ̀nà tó jẹ́ pé èèyàn lè fi ti sọ pé òun ò ṣe mọ́ àbó òun yí padà, ó ti ṣẹlẹ̀ sí olóye. Ibi tẹ́ ti máa mọ̀ pé Ọlọ́run ló gbé dìde, Ọlọ́run ló ránṣẹ́, èyí ló ràn. Báwo lèèyàn kan ṣe wá fẹ́ tì í? Kò ṣe tì í láíláí. Iṣẹ́ tọ́lọ́run dẹ̀ rán, àjẹyè ló máa jẹ. Wọn ò dẹ̀ ní fẹ́ lòmíì ṣe é, wọn ò dẹ̀ ní fẹ́ lòmíì rọ́pò. Ẹlẹ́ni ò dẹ̀ ní gbà ṣe ẹ̀ ṣe pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ò ṣe nígbà ṣe tèmi náà ṣe. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí láíláí. Gbogbo wa pátá tọ́lọ́run gbé dìde, wọn ò ní fẹ́ lòmíì ṣe wà láṣẹ tí Ọlọ́run. Àwọn jíṣẹ́ tọ́lọ́run rán wa. Èmi mọ ètò rán mi. Mi ò lè lọ sórí tọ́dẹ lòmíì, mi ò lè ṣe é. Oníkálukú ní bó ṣe rán wọn, wọ́n dẹ̀ ń jẹ́. So kì í ṣe pé ọkọ máa sọ pé wọ́n ń daṣe, kò ṣe dáṣe. Ó máa ṣe tiẹ̀ nì. Ètò Ọlọ́run ẹ ṣe, oníkálukú ó ti assign ẹ̀ fún kálukú. Bọ́ Ọlọ́run gangan ló ń jẹ́ àgbájọwọ́. Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí òun lórí inú lóróde olùmọ̀ràn kan ní. Òun nìkan ṣoṣo lórí inú ẹ̀dá, kò sẹ́ni tó mọ̀ inú ẹ̀dá. Òun nìkan ló lè rán ní iṣẹ́ tó máa sọ pé ìwọ, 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 ya ẹ lọ jẹ́ṣẹ́ yẹn. Ẹ lè mọ́ra yẹn, lè má mọ́ra, ẹ lè ra, ẹ lè má ríra yín. Ó ẹ dẹ̀ máa jẹ́ṣẹ́ yẹn tó máa fi bọ́ sójú ọ̀nà, nítorí fún ògùn Ọlọ́run ni, fún ìyàn Ọlọ́run ni. So kò sí bí pé bóyá èèyàn kan ò lè dájẹ́ àbó irọ́ o, ò lè dájẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ló ń jẹ́ iṣẹ́ ẹ̀ fúnra ẹ̀. Ṣèbó ń rán wa ní èyí tó bá ràn wọ́n ìwà jẹ́, èyí tó bá ràn ìwà jẹ́. Oníkálukú tí ní bó ṣe ràn. Ọlọ́run jẹ́ ajẹ́ lájẹyè ni. So ẹ jẹ́ àfọkànbalẹ̀. Oníkálukú ní assignment tiẹ̀, ó dẹ̀ máa jẹ́ iṣẹ́ ẹ̀ lájẹyè. Ọlọ́run ló gbé olóyè dìde o, kì í ṣe yìí. Ó dẹ̀ ti wà ní àkọọ́lẹ̀ pé ó máa dìde. Àwọn tó bá mọ̀ mọ̀, ó ti wà ní àkọọ́lẹ̀ tipẹ́ ní ọdún àìmọye sẹ́yìn wípé ó máa dìde. Ọlọ́run ló gbé dìde, àsìkò ló tó. Kì í ṣe pé bóyá àwáwí ọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ dìde, ó máa ti train ẹ kó tó dìgbà tó fẹ́ lò ẹ́. Ọlọ́run yẹn, ó máa train ẹ kó tó dìgbà tó fẹ́ lò ẹ́. Kò sí ẹni náà, ó máa train ẹ, ó máa ní training yẹn, wàá ti ní ẹ̀kọ́ yẹn kó tó lò ẹ́. Ọlọ́run ti gbé olóyè kọjá training. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, ó train mi gidi ni. Òun ló ṣe gbé mi dìde tó yá lásìkò yìí. Iṣẹ́ tó yá tó ń fẹ́ràn ẹ̀ ní gbogbo training tó ń fún ẹbí tó ti máa lóore. Òun ló train mi gidi, ló ṣe jẹ́ pé ó ṣe jẹ́ kí iṣẹ́ yìí kó ṣe é ṣe fún mi. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ lè gbà ṣe mi ṣe, kò sẹ́ni tó lè ṣe. Ìgbéraga kọ́. Ètò ràn èmi, èmi ni máa jẹ. Ètò ràn oníkálukú, kó oníkálukú náà jẹ́ tiẹ̀. Ó máa train ẹni. Ìwọ tó bá lọ fẹ́, o fẹ́ wọ̀ ọ́ by force, àbò fẹ́ ṣe tó ránra ẹ, ó ránra ẹ nìyẹn. But àwa tọ́lọ̀ rán, Ọlọ́run mọ̀ pé òun lòún rán wa. Ó dẹ̀ ti mọ̀ pé gbogbo ẹ̀ ó máa gbà jọ sójú kan.
Tó máa wá jẹ́ odindi. Ẹ má fòyà pé bóyá ẹ bákan kò rí bákan. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, kò ń ṣe èèyàn. Ó kọjá tẹ̀dá lè ṣe. Tó wà nílẹ̀ yìí ó ga jù, ó kọjá tí ẹ̀dá lè ṣe, ó kọjá ìmọ̀ òye ẹ̀dá. Ọlọ́run ló ń ṣiṣẹ́ o. Oníkálukú ẹ̀ ti fún lásẹ̀mẹ̀ntì, oníkálukú dẹ̀ ń jíṣẹ́. Èmi mọ̀ àjẹyẹ ní tèmi, àjẹyẹ tí gbogbo wa ta ní ìgbàgbọ́ lótìtọ́ àti lódodo pé 2022 yìí ni òmìnira Yorùbá. Olóyè máa ṣiṣẹ́, ó máa ṣe láṣẹ tí kò sẹ́ni tó ń tì o, èèyàn kan kò lè tì í, kò dẹ̀ sú, kò dẹ̀ yí ẹ̀kan padà, kò yí ẹsẹ̀ padà yé. Orí àpáta ayérayé ló gbẹ́sẹ̀ lé. Kí ló fẹ́ yí ẹsẹ̀? Ta ló fẹ́ dẹ́rù bá? Ta ló fẹ́ jaláyà? Ọlọ́run ní àtìlẹ́yìn ẹ, Ọlọ́run ló gbé dìde. Ẹ jẹ́ á fi ọkàn balẹ̀, ẹ̀rù ò bá ẹnikẹ́ni láíláí. Àá, Ọlọ́run lòun wà lẹ́yìn wa, àwa lẹ́rù ń bà wá, ẹ̀rù ò bà wá o. Ẹ jẹ́ á fọkàn balẹ̀. Bó ṣe wà nìyẹn. A máa ṣe mega rally lágbára Ọlọ́run, a dẹ̀ máa ṣe declaration, nítorí ó ti di dandan ká ṣe declaration. A ti gbé àwọn ìgbésẹ̀, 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 èyí tó hàn sí oníkálukú àti èyí tí ò hàn sí oníkálukú. Ó ti dé ibi tá a dé nìyẹn. Àwọn kan kò yé wọn, àwọn kan fẹ́ fọwọ́ ọkọ̀ sẹ́yìn, how do you say, àwọn kan fẹ́ draw us back, wọ́n fẹ́ fà ara wọn sẹ́yìn láì ṣe àwa. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ẹni tó bá wù láti dìbò, ó ní right àti dìbò, kó lọ. Nàìjíríà ṣì wà, Nàìjíríà, Yorùbá nation ni ò sí ń bẹ. Ó lè dìbò as a Nigerian tó bá bìrì pé Nàìjíríà ló ń kó sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tí ò yé àwọn èèyàn ni ò yé àwa náà ti sọ̀rọ̀ ẹ̀rí náà. Ìgbà tí ò yé wa ni gbàǹpọ̀ tọ́lọ́run ti fi yé wa, ta ti mọ̀, a lè tún ṣe mistake yẹn mọ́ náà. Yorùbá nation la wà. So but pé kéèyàn wá máa sọ pé nítorí ẹ̀ ń fẹ́ dìbò, wọ́n fẹ́ máa tán ọmọ Yorùbá pé ẹ̀ ó di next year, next year láti ṣe kí ni? Àwọn tó fẹ́ dìbò next year mọ́ra wọn náà, wọ́n ní right àti dìbò is a fundamental human right. Fundamental human right wa náà ní láti exercise right wa to self-determination as indigenous people. So right wa ni oníkálukú ní right tiẹ̀, ipò òdẹ̀dí kan lọ́wọ́. So kò wá ń ṣe pé káwọn kan máa rò pé àwọn ní idea kan táwọn fẹ́ fọ ọmọ Yorùbá sẹ́yìn. Kò sí tó jọ láyé. Níbi tá a dé ní èní yìí, mo fẹ́ assure yín, mega rally àti declaration ni, ó tán. N tó wà ńlẹ̀ ní àwọn kan ní ẹ wọ́n bá ṣe declaration, ẹ ṣé wọ́n máa ṣe lè ẹ gbàgbé ẹ̀. Mo sọ fún yín pé iṣẹ́ ti lọ gidi lẹ́yìn, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe èèyàn. Iṣẹ́ ti lọ gidi tọ́lọ́run ti ṣe ìyanu. Kí n lè assure yín wípé lára wípé ìdánilójú wípé láìpẹ́ ìyanu ti ṣẹlẹ̀, mega rally, declaration, nínú àwọn tọ́lọ́run fẹ́ lò fún structure tó wà ní diaspora, wọ́n ti wọnú lu Yorùbá yìí, wọ́n ti délẹ̀ Yorùbá yìí. Mò ń sòótọ́ fún yín, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo kàn fẹ́ fi fún yín ní ìfọ̀kànbalẹ̀ ní ẹ̀yin tẹ́rù bá ń bà àbí tẹ̀yàn kan fa ọkàn sẹ́yìn pé ẹ má dìbò. Kí ló kàn á pẹ̀lú ẹ kàn máa ẹ má bá wọn polówó kàn má dìbò àbí kàn má gbà nǹkan kan? Ẹ tó bá fẹ́ dìbò, kó lọ dìbò. Ọmọ Yorùbá là wa, orílẹ̀-èdè ni wà náà, a kúrò lórílẹ̀-èdè wa, a dẹ̀ ní yé jẹ́ orúkọ wa. Ọlọ́run ló sọ á lórúkọ, Ọlọ́run ló fún wa ní èdè, ló fún wa ní gbogbo nǹkan. Ẹ fọkàn balẹ̀, gbogbo ohun tó yẹ kí Ọlọ́run ní ká ṣe láti palẹ̀mọ́ fún declaration, Ọlọ́run ti ṣàṣeyọrí ẹ̀. Mo fẹ́ aṣọ yín bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀nà pátá tí Ọlọ́run fẹ́ ká gbà, ọ̀nà tó fẹ́ ká tò, gbogbo nǹkan tó fẹ́ ká ṣe ká tó ṣe declaration, ó ti ṣe, ó ti ṣàṣeyọrí. Ọlọ́run ló ṣe fúnra rẹ̀. Kábíyèsí Ọlọ́run, ọba tó ní gbogbo ọpẹ́, tó ní gbogbo èyìn.
Kábíyèsí.
Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín, Ọlọ́run ti ṣèyanu, kò sí ìdààmú, kò sí ìjàyà. Àwọn kan ní structure, structure tẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló gbé kalẹ̀. Mo fẹ́ fi dá yín lójú, àwọn ọmọ Yorùbá, wípé ǹgbà tẹ́yìn gan bá gbọ́, ẹ mọ̀ pé ọba tó tó sìn lọ́lọ́run fúnra ẹ̀ ló rìnrìn àjò, fúnra ẹ̀ ló ń ṣe lóòótọ́. Ẹ gbà bẹ́ẹ̀, mo ń sọ fún yín. Ó ti wà ńlẹ̀, ṣebí interim government ni. À dẹ̀ ṣe conference wa láti kan constitution wa. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti tò, ó tò ní gidi ni. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ fún yín. Ẹ ní ìdánilójú, kò sí ìbẹ̀rù. Iṣẹ́ ń lọ, ìrìn àjò yẹn dẹ̀ ń lọ. Kì í ṣe pé bóyá ẹ àbẹ̀rù ń bà wọ́n àbí wọn fẹ́ ṣe ni. Ẹ mọ iye ọdún tí ọmọ Yorùbá ti wà nínú oko ẹrú tọ́lọ́run fi yọ wá jáde. Ẹ mọ iye ọdún tọ́mọ Yorùbá wà ní òkùnkùn ayé tọ́lọ́run fi wá sínú mọ́lẹ̀, nínú mọ́lẹ̀ ayérayé. A ti wà nínú mọ́lẹ̀, a ní padà sínú òkùnkùn mọ́ láéláé.
A ti jáde kúrò ní oko ẹrú, a tún ní wọ oko ẹrú mi mọ́ títí ayé máa fi parẹ́. Bẹ́ẹ̀ ni bọ́lọ̀ ń ṣe sọ fún àwọn ọmọ Israẹli lọ́jọ́ kìíní pé ẹ wo ẹ̀yìn wò, ẹ tún ní rí àwọn ọ̀tá yín mọ́. Bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ fún ọmọ Yorùbá, a tún ní rí ibi ànírábúrà, ànírẹ́kùn, àníròṣe mọ́ láyé táyé máa fi parẹ́. Bó ṣe ṣe fáwọn ìlú tá à ń lọ káàkiri wọ̀nyí náà ní ìnáwó ṣé bóyá ifá Amẹ́ríkà nìyẹn, àwọn ẹni àwọn fòpin sí àtòṣe, àwọn fòpin sóko ẹrú pé kò tún ní sírẹ̀ mọ́. Àṣebóun náà nìyẹn, ṣebóun ló ṣì wà ń bẹ̀ dì sí, ṣebóun wà ń bẹ̀. Ọmọ Yorùbá wa náà ti bọ́ o, Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ẹ tó wá fẹ́ dàbí ìjayà tó fẹ́ máa fi síra pé ẹ kí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe, ẹ jẹ́ á máa wò ó. Àbí ebi téèyàn bá lóyún máa bímọ, wọn á mọ̀ bọ́kùnrin ní àbóbìnrin. Kò sí wàhálà, gbogbo ẹ̀ lọ́lọ́run, agbára Ọlọ́run gbé. Àwọn ò palẹ̀ mọ́ ogun torí àwọn ò ja ogun, ogun dẹ̀ níjà wá. Ìjọ àtayọ̀ là máa fi ogun tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá gbé ogun dé o, ó máa pàdé olórí ogun. O ò ní wá bá wa lórí ilẹ̀ wa tó jẹ́ orí ilẹ̀ Yorùbá ló gbé ẹsẹ̀ méjèèjì lé lórí, tí afẹ́fẹ́ dẹ̀ ń fẹ́ sí ẹ níbẹ̀, ó dẹ̀ mímí àlàyé níbẹ̀. Ó wá ló fẹ́ dojú ogun kọ wá, àbá. O ò bá jẹ́ ọmọ Yorùbá, o ò bá jẹ́ àjèjì, ibikíbi tóun kò ti lè wá ní àgbáyé yìí, àwa bá olórí ogun lórí ìdúró, wàá parun o, ẹni náà máa parun, ẹni náà máa parun. Ẹ máa bá olórí ogun ní orí ìdúró, ajagun ṣẹ́gun fún rẹ̀, ẹ máa bá lórí ìdúró. Ogun ọ̀run máa bì yín wò ni. Ẹ má fi yẹn dẹ́ni jáyà fún ẹnikẹ́ni. Ogun ò jà wá o, àwa ò jagun, ṣùgbọ́n àwa ti dé ilẹ̀ ìlérí wa. Ọlọ́run ló mú wa débẹ̀, kì í ṣe àwa, Ọlọ́run ni. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà ọ̀dàn yẹn, tó ń yọ sticker, tó ń bọ́ aṣọ? Ibi tó yẹ kẹjọ́ dé, mo ti rojọ́ débẹ̀ o. Ibi tó yẹ kí ẹjọ́ dé, mo ti rojọ́ débẹ̀, mo ti rojọ́ débẹ̀. Kò sí wàhálà, iṣẹ́ ń lọ. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká jọ ṣe iṣẹ́ kan ni. Èmi ti ṣe ẹ̀gbẹ́ tèmi, mo fẹ́ ká àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe iṣẹ́ náà, ká jọ ṣe, kó lè jẹ́ pé gbogbo wa yìí náà la jọ ń ṣe é. Ẹ kúkú ti mọ̀ pọ́rọ̀ òmìnira Yorùbá 2022, gbogbo wa la jọ ń ṣe é. Láìpẹ́ láì jìnnà, ó máa di orílẹ̀-èdè Yorùbá. Ìyanu Ọlọ́run o, kábíyèsí. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ ṣe. Àkọ́kọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo abiyamọ pátápátápátá, ẹ bá mi gbé àdúrà dìde, ẹ bá mi ṣàdúrà fún olóyè CSI pé bó bá ṣe ń jáde, kò ní jáde lé kú lọ́wọ́ o, kò ní jáde lé ọ̀tá lọ́wọ́ o, kò ní jáde lé ìbànújẹ́ lọ́wọ́ o. Iye ọmọ tí àkàrà ẹ̀ bá kó wọnú epo ló máa kó padà síta o. Ọmọ ò ní sọnù lọ́wọ́ ẹ o, ẹ̀mí ẹ̀ ò ní sọnù, kò dẹ̀ ní kábàámọ̀. Ẹ bá mi dojú àdúrà kọ CSI láti ìṣẹ́jú yìí lọ títí mega rally tó máa fi kọjá, tá a máa ṣe declaration. Ẹ bá mi dojú àdúrà kọ gbogbo ọ̀nà tẹ fi mọ̀, tẹ fi ń bẹ Ọlọ́run, ẹ bá mi dojú àdúrà kọ. Ikú ò gbọdọ̀ pa á, àrùn ò gbọdọ̀ gbèdè, kò gbọdọ̀ sọnù, ihun kí wọn aburú ò gbọdọ̀ ṣe, ọwọ́ ọ̀tá ò gbọdọ̀ bá a. Ẹ bá mi ṣàdúrà fún. Ẹ jọ̀ọ́, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọmọ Yorùbá, ẹ bá mi ṣàdúrà fún CSI. Abiyamọ o, ẹ bá mi fi gbogbo ọ̀nà tẹ fi ń gbàdúrà tó fi ń jẹ́, ẹ bá mi fi gbàdúrà fún CSI. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún, fẹ́ kí gbogbo wa ká ṣe yẹn. Lẹ́yìn náà, ẹ bá mi fi ọjọ́ rally àti ọjọ́ declaration, ẹ bá mi fi síwájú Ọlọ́run pé ọjọ́ ayọ̀ ni kó jẹ́. Gbogbo èrò ọ̀tá, ìmọ̀ta lórí ẹ̀ pátá kò ní ṣẹ. Ayọ̀, ìdùnnú láti ọ̀run wá, kọ́run kó ṣí sílẹ̀ pẹ̀lú ayọ̀ ńjọ́ náà. Ọjọ́ ayọ̀ ni kó jẹ́ fún wa. Kọ́lọ́run kó bá wa ya àwọn ọ̀tá wa lẹ́nu, kó jọ wọ́n lójú. Ẹ bá mi ṣe àdúrà, ẹ bá mi gbẹ Ọlọ́run ipe ìwọ Ọlọ́run, àánú ní ẹ̀. Ó ṣe fún Jehoshaphat àtàwọn ọmọ Judah àti Jerusalem, ó ṣe fún Ọlọ́run, Ọlọ́run àánú, àánú yẹn gangan tó sọ̀kalẹ̀ ní ìgbà Jehoshaphat, wá sọ̀kalẹ̀ fún ọmọ Yorùbá lọ́jọ́ mega rally àti declaration. Gbogbo ọ̀tá tó bá gbéra ń jọ̀nà, kó máa para wọn, kó máa ṣera wọn, kí lè máa lánú gbé wọn mì, kó parun, kó má ṣe sí mọ́. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run, ẹ bá mi gbàdúrà.
Ẹ gba àdúrà ní gidi. Ẹ bá mi fìgbà Joshua fi bẹ Ọlọ́run. Ọlọ́run ti ṣe é rì nígbà tán dojú tán dìde, àwọn tán pera wọn lálágbára tán làwọn fẹ́ dojú ìjà kọ wọn. Ọlọ́run ní ẹ dúró, ẹ máa wòran. Ó ní òun ìjà òun leléyìí, ó lóun lòun máa jà á. Ó ní ẹ fọkàn balẹ̀. Olórí ogun, ajagun ṣẹ́gun, Ọlọ́run ọba mi o, òun ló ja ìjà yẹn fúnra ẹ̀. Àwọn èèyàn sọ pé ṣó máa sọ̀kalẹ̀? À ń tó dápọ̀ àti sọ̀kalẹ̀ ṣe jẹ́ ẹ̀ táyé ò gbà. Níbo ṣáyé yìí, níbo ló fẹ́ gbé sí? Gbogbo ayé lápapọ̀ stool ní so níbo ló fẹ́ dúró síbẹ̀? Ó ní tó máa ránṣẹ́. Ṣèbí wọ́n dojú ìjà kọra wọn, para wọn láìkẹ́ ẹyọ kan. Bọ́lọ́run ṣe máa ṣe gbogbo àwọn ọ̀tá wájọ́ náà nìyẹn lágbára Ọlọ́run. Wọn ò ní dijọ́ yẹn. Èyí tó bá dijọ́ yẹn máa dojú ìjà kan, máa para wọn ni. Láṣẹ ti Ọlọ́run, ẹni tí wọ́n rán, ẹni tó rán wọn, ibi tán ti rán wọn, gbogbo wọn máa parun ni láṣẹ ti Ọlọ́run. Tàbá rẹ ẹnikẹ́ni tó lòun wá sá pamọ́ síbì kan, òun dúró síbì kan, òun sọ pé òmìnira 2022, òmìnira Yorùbá 2022 kò ní wá sí ìmúṣẹ. Ah, ọba tó dá ayé àtọ̀run o, má ṣàánú ẹ̀. Gbogbo tó bá ń jà nínú ayé ẹ̀, kọ́kọ́ mú kúrò. Gbogbo tó ń jẹ́ ògo nínú ayé ẹ̀, mú kúrò. Gbogbo tó ń jẹ́ àṣẹ ọ̀rọ̀ nínú ayé ẹ̀, mú kúrò. Ẹ wá sọ ìbínú yín kalẹ̀ sínú ayé ẹ níbẹ̀, bá mi parun gbogbo orú ẹnikẹ́ni tó bá ní òmìnira Yorùbá ò ní ṣẹlẹ̀ ní 2022, kó máa parun ni.
Àmín.
Ilẹ̀ kó máa lanu gbé wọn mì.
Àmín.
Gbogbo tó lọ́n fàṣẹdá kó máa bá wọn jà, kó máa pa wọn, kó máa pa wọn run, kó máa ṣe sí mọ́.
Àmín.
Láṣẹ tí Ọlọ́run tó fi dá ayé àti ọ̀run.
Àmín.
Ṣe máa rí nìyẹn.
Àmín.
Kò ní yẹ̀ láyé.
Àmín.
Láṣẹ tí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kí a ṣe iṣẹ́ kan. Ṣe é rántí pé ńjọ́ sí tá à ń sọ̀rọ̀ nípa recognition àti ìgbésẹ̀ tá a fẹ́ gbé, a kọ lẹ́tà sí ìjọba Nàìjíríà. Mo wá fẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lẹ́tà. Èèyàn kan ṣo ni mo fẹ́ kẹ́ ẹ bá mi kọ lẹ́tà sí, president Nàìjíríà ni, President Muhammadu Buhari.
Ẹ má fi date sí o.
Màá ṣàlàyé dé lẹ́tà tẹ máa kọ. Ẹ kọ lẹ́tà sí. Lẹ́tà tẹ dẹ̀ máa kọ ní pé nítorí òun ló ń jẹ́ commander in chief, ẹ kọ lẹ́tà sí President Buhari pé a máa ṣe mega rally, a dẹ̀ máa ṣe declaration Yorùbá nation. Kó jọ kó sọ fún gbogbo nǹkan tó ń jẹ́ armed forces pátá, army ni o, mopo ni o, police ni o, civil defence ni o, any one of them, wọ́n má ní pé àwọn fẹ́ wá dojú ogun kọ ọmọ Yorùbá, àwọn fẹ́ yin ọmọ Yorùbá níbọn, àwọn fẹ́ arrest ọmọ Yorùbá, àwọn fẹ́ detain ọmọ Yorùbá. Kó jọ kó bá a sọ fún wọn. Ìdí ni pé a fẹ́ exercise right wa to self-determination as indigenous people. Déédéé àsìkò tọ́lọ́run dẹ̀ sọ yìí, òun la fẹ́ ṣe yìí. Nítorí náà, kó jọ kó bá àwọn ọ̀nà nǹkan kò gbọ́dọ̀ ṣe CSI. Ẹ bá a sọ fún Buhari, ẹ sọ fún President Buhari o pé nǹkan kò gbọ́dọ̀ ṣe CSI, nǹkan kò gbọ́dọ̀ ṣe ẹyọ kan ètò kéré jù ní àwọn ọmọ Yorùbá, nǹkan kò gbọ́dọ̀ ṣe wá. Gbogbo wa ni o, CSI àti gbogbo wa pátá, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ Yorùbá o, nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o. Àjà àpariwo àní kán má dìbò, kò kàn wá. Yorùbá nation làwa ń declare, orílẹ̀-èdè Yorùbá, wípé a ti dá dúró, àsí nínú Nàìjíríà mọ́. Ló bá tán, àfìgbà kan wà nínú Nàìjíríà. Yorùbá ti wà kí Nàìjíríà tó máa jẹ́ Nàìjíríà. Yorùbá ti wà kí àwọn amúnisìn tó pa gbogbo ẹ̀pọ̀ tó sọ di Nàìjíríà wọ́n tó dé rárá ní Yorùbá ti wà. Ọlọ́run ló dá wa ní orílẹ̀-èdè, nation ni wá. So a dẹ̀ ń padà ní exercise right wa yẹn, à ń reclaim nationhood wa ní ẹ̀tọ́ wa ní. Nínú òfin àgbáyé, ó sọ pé there should be no interference. Kò yẹ kí ìjọba kó interfere sí. Bó ṣe láì kan ṣe láì méjì, ẹ bá sọ fún President Buhari pé a máa declare, a máa ṣe mega rally, a dẹ̀ máa ṣe declaration Yorùbá nation. A expect ogun o, a expect ìjà. Peace la fẹ́. A fẹ́ ṣe peacefully so that a máa ṣe ní peaceful relationship. Ojú ẹ lọ. Ọlọ́run ló mọ ọjọ́ àti àsìkò tá a máa declare, tá a máa ṣe mega rally, but tá a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ fún. Ẹ bá mi kọ lẹ́tà yẹn right away kó lọ báyìí. Ẹ̀ tẹ́ bá lè send electronically, ẹ send. Ẹ̀ tẹ́ bá lè mail, ẹ jẹ́ kí ẹ ní receipt DHL àbí FedEx. Ẹ̀ tẹ́ bá fi rán, ẹ ní receipt ẹ̀. Kò sí pé lọ bá anybody, èèyàn kan ṣoṣo ní President Muhammadu Buhari ni, torí òun nìkan ṣoṣo ni commander in chief. Òun ni sínsìn, òun nìkan ni kẹ́ bá mi kọ sí, ẹ kọ lẹ́tà sí. Kì í ṣe pé àwa dé tẹ̀ pé a bá sọ, kì í ṣe pé à ń bá rojọ́ o, a bá rojọ́, a bá jà. Àlàyé là ń ṣe fún pé we are gonna have a mega rally, a dẹ̀ máa ṣe declaration of Yorùbá nation. A dẹ̀ fẹ́ ogun and we don't want any kind of interference. A fẹ́ confrontation, a fẹ́ any kind of ìjà, a fẹ́ ogun, torí orílẹ̀-èdè ni wá. Ẹ bá a sọ bẹ́ẹ̀ fún torí káyé lè gbọ́. Èyí tó yẹ káwa sọ, ibi tó yẹ ká sọ dé àti sọ dé bẹ́ẹ̀. Nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run ti fi yé wa, àti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé bẹ́ẹ̀ látìlẹ́yìn tí Ọlọ́run. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lẹ́tà sí President Buhari, ẹ send ẹ̀ sí bí ọmọ Yorùbá máa ṣe mega rally, a dẹ̀ máa ṣe declaration. Kò dẹ̀ gbọ́dọ̀ sí ìtẹ̀jẹ̀sílẹ̀ ẹyọkan, èèyàn kan péré nínú ọmọ Yorùbá. Tí wọ́n bá fi lè dánwò, wọ́n declare ogun ni o. Àwọn ò ní jagun. Ẹ bá a sọ President Buhari pé peace, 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 peacefully la fẹ́ disengage, la fẹ́ exit kúrò ní Nàìjíríà. Peace, peace, peacefully. So a fẹ́ ṣe tiwa peacefully ni, so that we can live with peace pẹ̀lú ra wa. We are gonna be neighbors. Ó máa di neighboring country ní Nàìjíríà, máa di neighboring country fún wa ní. Bó ṣe rí nìyẹn. Sudan is neighboring country sí South Sudan nísìn. Ethiopia neighboring country Eritrea ni, ara ẹ̀ náà ti jáde. So Yorùbá náà, Nàìjíríà máa jẹ́ neighboring country wa, so we have to be in peace. A ṣì máa live, a ṣì máa do so many things together. So kò ní ìdí pé ká fi jà pín àbí ká fogun pín, because a máa pín. Wọ́n fẹ́ wọ́n kọ, Yorùbá ń lọ. Ah, ó yẹ kán ti mọ ọmọ Yorùbá náà. Yorùbá ò ní sọ nǹkan kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ náà. Yorùbá ti sọ pé ó ti yá, ó ti yá, ó ti yá náà nìyẹn. Àṣebọ́n rí lọ́jà ọ̀dàn, wọ́n rí ń Ṣakí, wọ́n rí káàkiri everywhere, all over ibi tí ọmọ Yorùbá wà. Yorùbá ti ready. Àwọn tí ò bá ti ready, àwọn kan sọ ẹ bóyá àwọn kan ò gbọ́. Àwọn irọ́ ni, kò sẹ́ni tí ò gbọ́, kò sẹ́ni tí ò mọ̀, irọ́ nìyẹn. Nítorí kálukú bá fẹ́ dúró sí side tó ní kálukú bá fẹ́ dúró sí ni kó dúró sí. Àwọn kan ní right àti sọ pé àwọn ò kúrò ní Nàìjíríà. It's possible. Àwọn kan lè sọ bẹ́ẹ̀, wọ́n lè dúró sí Nàìjíríà, ìyẹn ń ṣe wàhálà. Wọn kàn kẹrù wọn kúrò nílẹ̀ Yorùbá náà ni, wọ́n á dẹ̀ lọ wá anywhere ní Nàìjíríà láti dúró sí lọ sí orílẹ̀-èdè ní Nàìjíríà. Wọ́n tún máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lẹ́tà yẹn o, ẹ bá mi kọ sí President Buhari. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ ṣe ní kíákíá. Àwọn tó jẹ́ side tèmi, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ti bá mi ṣe. Ọlọ́run á bá gbogbo àtàfẹ́ kọ lẹ́tà yẹn náà, Ọlọ́run á bá wa ṣe. Ẹ jẹ́ ká kọ bó ṣe wà nìyẹn. So lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká remain focus, ẹ jẹ́ ká remain very, very focused. Kò sí èyí tó kàn wá pẹ̀lú anybody àbẹ́ anything. Ẹ̀ ẹ̀ oníkálukú kó máa gbé cross tiẹ̀. Yorùbá nation ní tiwa. Àwa ń lọ́lé àti délé tán, àti délé, kò sí nǹkan kan. Declaration yẹn, Ọlọ́run ti ṣe é. Kì í ṣe pé bóyá èèyàn ló kúkú ń ṣe, Ọlọ́run ló kúkú rin gbogbo ìrìn fún wa. Òun dẹ̀ ló ń fi wá lọ́kàn balẹ̀. Ẹ má jẹ́ kẹ́rù bá yín, ẹ má jẹ́ kọ́kàn yín dàrú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fọkàn balẹ̀ ní gidi. À, Ọlọ́run lòun ṣe nǹkan, ṣáà máa sọ pé ẹ̀rù tí ń bà wá lórí nǹkan tọ́lọ́run ṣe fún wa ni. Ìdánilójú tún ju nǹkan tọ́lọ́run ṣe ni. Ọlọ́run ló ṣe o. Kò yẹ kí ẹ̀rù bà èèyàn rárá, ẹ̀rù gbọ́dọ̀ bà wá. Nǹkan tọ́lọ́run tó dìde fúnra rẹ̀, tó ṣe àánú wa ni, tààrà àánú gbà tó ṣe fún wa. Ọlọ́run ti ṣèyanu o, Ọlọ́run ti ṣèyanu. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, kò sí ìfòyà rárá, kò sí ìjayà. Lóòótọ́ lè dàbẹ́ ní pé ọ̀nà òun náà fẹ́ gbé gbà, kò sí wàhálà wá lọ́lọ́run. Bàtà àti lọ́nà alóhun gbogbo, Ọlọ́run náà dẹ̀ la fi ní mọ̀nà, òun náà ló máa fi wá mọ̀nà tá a máa gbé gbà. Àdẹ̀ ní ṣìnà, àní kùnà. Torí náà, ẹ jẹ́ ká remain focus. Ẹ má jẹ́ ká sọ pé à ń gbélé, à ń gbélé. Ẹ má gbọ́ nǹkan kan mọ́ tó bá ti yàtọ̀ sí sẹ́ mega rally, declaration àbí àwọn nǹkan àǹfààní tá a máa jẹ, tá a máa how do you say, tá a máa rí gbà nílẹ̀ Yorùbá. Tí yóò bá ti ń ṣe àwọn nǹkan àǹfààní yẹn, ẹ má gbọ́ ọmọ láyé. Má jẹ́ kẹ́nikẹ́ni dà yín lọ́kọ̀ọ̀rùn. Ẹ wọ́n ní wọ́n pé wọ́n sọ lé wọn. Ẹ tó bá fẹ́ bú èbú, kó bú èbú. Ó ní right àti lo ẹnu ẹ̀ whichever way tó bá fẹ́ lò ó. Kò sí wàhálà, ìrọ̀rùn nìyẹn, ìrọ̀rùn ló bá dé. Ẹ jẹ́ kó máa bú gbogbo èbú tán lè bú. Àwọn tí mi ò rí rí, tí mi ò mọ̀ rí, tí mi ò ní mọ̀ táyé máa fi parẹ́, wọ́n lè bú èbú.
Lára iṣẹ́ tí mò ń ṣe ni, lára nǹkan tí mò ń ṣe, lára ìgbàdúrà wípé yes, oore ọ̀fẹ́ ọ̀nà nìyí, Ọlọ́run dẹ̀ ti sọ pé ó ti wá sí ìmúṣẹ. So ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ. Ẹ má worry nípa bóyá ń bú èèyàn kan, wọ́n bú èèyàn kan, wọ́n ń bú mi. Ẹ má worry o, ẹ má worry rárá. Ẹ jẹ́ á remain focus. Ẹ jẹ́ ká dúró sórí iṣẹ́ mega rally, bá ṣe máa ṣe tó máa dùn, tó máa lárinrin. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí gbégbèsè. Ó máa dé ní suddenly, a máa gbé, a kàn máa gbọ́ aago yẹn ni, a máa gbọ́ fèrè yẹn, a máa gbọ́ ìlù yẹn pé yes, mega rally dé, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ bá ti gbọ́ báyẹn, ti mọ̀ pé ìyanu ti ṣẹlẹ̀, nítorí mega rally pa fẹ́ yan Ọlọ́run pé ó ti fún wa lórílẹ̀‐èdè wa ni. So nítorí ẹ̀ la ṣe láti sọ fún President Buhari pé àjà o, ẹ má tọ́já o, àwọn ò já o, àdẹ̀fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀, enough of ìtẹ̀jẹ̀ sílẹ̀ lórí ilẹ̀ wa. So ẹ jẹ́ ká notify President Buhari àwọn ibi tó yẹ ká sọ kiri, gbogbo àwọn tó yẹ ká bá sọ, ó ti yé wọn. Ẹ jẹ́ ká máa wòran, ìyanu ni. Ọwọ́ Ọlọ́run làwa gbélé, àwọn òfin gbẹ́kẹ̀lé yan. Àwọn tá a bá sọ kọ́ ni ó máa ṣe nǹkan. Notification làwọn yẹn. Ọlọ́run fúnra rẹ̀ làwa máa gbójúlé. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ni o. Ọlọ́run la lè gbẹ́kẹ̀lé tí ò ní disappoint, tí ò ní dójú tì í. Ṣẹlẹ̀ ẹ̀dá, ẹ̀dá burú gan. Ọlọ́run nìkan lórí lóróde. Brother mi, ọ̀nkú ìjìnlẹ̀, incident kan happen. Mo ní pé kán lọ wá èèyàn kan fún mi wípé nínú àwọn tá a fi pé wọ́n ń ṣe takuntakun lórí iṣẹ́ Yorùbá Nation, nítorí nǹkan kan tó yọjú ni. Ọlọ́run dẹ̀ máa ń fún mi lórí ọ̀fẹ́ kí n tó ṣe nǹkan kan, mo máa ń bẹ Ọlọ́run ni. Àmọ́ níwọ̀ Ọlọ́run, èèyàn yìí, ṣé ó máa ṣe dáadáa fọ́mọ Yorùbá? Torí mi ò fẹ́ ẹni tó jẹ́ pé ó fi tọ́ dúdú sínú àbọ̀nà ṣan sọ tó máa tún funfun síta.
Ó fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Mi ò fẹ́ nǹkan tó máa pa ọmọ Yorùbá lára rárá. Gbogbo ọ̀nà tọ́lọ́run ní kí n máa gbà, ọ̀nà tó jẹ́ pé kò ní ní ìpalára fọ́mọ Yorùbá ni. Mo wá sọ fún wọn pé ẹ bá mi ṣèwádìí lórí èèyàn báyìí. Èmi náà dẹ̀ máa ní ké ìbẹ́ Ọlọ́run wà lé lórí. Ah, káwọn gan tó fún mi ní èsì, ah, mo wá sọ fún wọn, mo ní ah, mo ní ẹ̀ẹ́ wípé wọ́n máa sọ pé èèyàn yẹn kò rí bí a ṣe ro. Ah, mo ló mà wá ga báyìí, ó ń bó láti máa rí èèyàn. Làwọn náà bá ní nǹkan táwọn gbọ́ nìyẹn. Kábíyèsí Ọlọ́run o! Ṣe rí ẹ, ìyanu ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà pátá lè yẹn wá fi hàn gbogbo àgbáyé irú ẹ̀dá tó ń jẹ́. Mo wá rẹ́rìn sínú pé ah, Ọlọ́run o, ó dáa kéèyàn máa tẹ̀lé nǹkan tọ́lọ́run bá sọ o. Ó dáa kéèyàn máa gbé ọ̀rọ̀ ẹ̀ síwájú Ọlọ́run o, kéèyàn má máa bẹ́ bọ́n ṣe máa ń sọ, kó má lọ bẹ́bẹ̀ẹ́ kíbẹ́.
Wọ́n lọ bẹ́ẹ̀
Because tó bá lọ bẹ́ẹ̀bẹ́ bẹ̀bẹ́ tó wàá lọ ẹ wàá já wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Mo ní Ọlọ́run o, ṣé èèyàn tí èmi ń ro nǹkan tó dá sí leléyìí? Kábíyèsí o, abájọ tó ní kí n fara balẹ̀, ó ní màá rí i. Ó ní bo mo ti fẹ́ rí àwọn, ó láwọn eléyìí, ó dẹ̀ júwe wọn. Ṣùgbọ́n mo wá ń wò pé ah, ah, ẹ̀mí ò lè parọ́. Ṣe rí ìgbà tí èèyàn yẹn wá ṣòkọ́ lọ, mo ní kábíyèsí, títí ayérayé, ẹ̀yin náà ni màá máa sìn. So ṣe rí yẹn, nígbà tó ti jẹ́ pé àárínú ẹ̀dá túrẹ̀ ló ṣe jẹ́ pé Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé fún gbogbo nǹkan tọ́lọ́run ní kí n máa ṣe fún ọmọ Yorùbá. Ọlọ́run ni mo fẹ́ gbẹ́kẹ̀lé o, mo fi gbẹ́kẹ̀lé sí. So gbogbo nǹkan tá a fẹ́ ṣe, Ọlọ́run ló máa bá wa ṣe. Ọlọ́run ni ó dẹ̀ mọ bó ṣe máa ṣe. So nítorí náà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ á fara balẹ̀ dáadáa. Ẹ má jẹ́ kọ́kàn wa kó dàrú. Kí ló kàn wá pẹ̀lú nǹkan tó anybody ń sọ? Tẹ́ ẹ bá gbọ́, ẹ dànù. Kò tí àti ní time fún wọn. Ẹ kàn jẹ́ àtọ́jú recording yẹn ni. Ẹ jẹ́ àtọ́jú ẹ̀, tó bá yá wọ́n á wá tún sọ. Kò sí wàhálà. Ẹ bá ti ń gbọ́, ẹ má máa send ẹ̀ kiri àbí kẹ́ máa play ẹ̀. Ẹ bá ti gbọ́ ṣínṣín ní, ẹ kàn delete ẹ̀ ní. Ẹ bá fẹ́ delete, ẹ store ẹ̀, ẹ keep ẹ̀, ẹ focus. Mega rally declaration yàtọ̀ sí méjì yẹn, ibi tí iṣẹ́ dé nìyẹn o. Tẹ́nikẹ́ni bá pè nǹkan kan tó yàtọ̀ sí méjì yẹn fún yín, ah, mo lè assure yín pé irọ́ ló ń pa. Àwọn tó fẹ́ di 2023 nìyẹn. So àwọn wọ́n ní right àti di 2023, but wọ́n ní àwa tán bá bí wa dá, wọ́n dẹ̀ bí wa dá, wọ́n bí wa re. Gbogbo ọ̀nà wọ́n fi bíyàn re náà fi bí wa re. Gbogbo àwọn Yorùbá tá a fẹ́ 2022, wọ́n bí wa re. So ọmọ ọkọ ni wá, à ń láti make sure pé 2022 yìí náà ni. Wọ́n ní right àti máa gbogbo nǹkan tó bá wọ̀n fún 2023. Kò sí èyí tó kàn wá, kò sí èyí tó kàn wá rárá. But ọmọ Yorùbá, ah, 2022 ni o, kò yẹ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe àwa.
Bó ṣe wà nìyẹn.
Now, níbi tí àwa bá dé yìí mọ̀, ẹ ní kí àwọn ọmọ Yorùbá kán máa gbáradì. Ẹ a ti sọ wípé ẹ máa gbáradì, ẹ máa gbáradì láti ìgbà tí petition ti parí. Òun náà láti sọ pé ẹ máa gbáradì, ẹ máa gbáradì. Àwọn ọmọ Yorùbá wa ní, "Ah, ṣé gbígbáradì gbígbáradì kò ní pẹ́, kò ní pẹ́, ṣé kò tún ní di pé wọ́n tún fa Ọlọ́run ní já rírú ẹ̀ o? Ṣé kò tún ní di pé, ah, ok, ẹ máa gbáradì, ẹ máa gbáradì, òun ni a kàn máa gbọ́ tí ìpè kò ní tètè dún, tí mo mọ̀ pé mo nígbàgbọ́ pé ìpè náà máa dún láìpẹ́. Ṣùgbọ́n ìbéèrè tí wọ́n béèrè lélẹ́yìí pé, mọ́mì, bí gbèǹdéke ìgbà wo, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ tiẹ̀ lè sọ pé pàtó báyìí lọ́jọ́ báyìí, gẹ́gẹ́ bí bàbá wa lóyè wọ́n jáde ní oṣù tó kọjá, wọ́n ní ọjọ́ ní ká máa kà, ká má ṣe ka oṣù. Ṣùgbọ́n a rí i pé a tún ti ka oṣù kan lẹ́yìn ọjọ́ tí wọ́n ní ká máa kà. Kí ni ohun tí ó ṣe ń fa ìdíwọ́ ìdìnà mọ̀ níbi tí a bá dé yìí? Torí mo gbọ́ pé ó dàbẹ́ ni wípé ẹ̀wọ̀n ní àwọn owó kan tí ìsìnlá àbí nǹkan kan, ẹ̀mí mọ́, torí kò sẹ́ni tí ó mọ̀ pọ̀n bí ọlọ́mọ bí akẹ́ bá wa ṣe àlàyé ẹ̀ mà, kí ni nǹkan tó ṣe ń dá a dúró gangan gangan gangan? Torí ẹ sọ pé a ti rí àmì. Ẹ ṣe gan mọ́.
Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, pẹ̀lú agbára ti Ọlọ́run, ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, kò ń ṣe ara la fi ń ṣe é. Tó bá jẹ́ ara la fi ń ṣe é, mo sọ fún yín rí náà, èmi gangan ni mo máa ti ṣe declaration, tó bá jẹ́ ara la fi ń ṣe é.
Mo play audio yẹn lálẹ́ yìí, bí èmi tí ẹ mọ̀ pé bí ẹ tún máa tún sọ, mo play audio yẹn lálẹ́ kó tó di pé ẹ wọlé.
Èmi gangan ni ìbá ti ṣe, ṣùgbọ́n èmi kọ́, Ọlọ́run lémi kọ́. Ọlọ́run níjà tẹ́ ìgbà tí ò jẹ́ṣẹ́ tó rán mi, mi ò lè ṣe é. Tó yẹ mo sọ pé oníkàkùn níṣẹ́ tiẹ̀, so àpapọ̀ iṣẹ́ tọ́lọ́run oníkàkùn yẹn lòun ti sọ dódindi fúnra rẹ̀. Ọwọ́ Ọlọ́run ló díndín yẹn wà, àgbájọ ọwọ́ yẹn ọwọ́ Ọlọ́run ló wà, unity ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé ẹ rí ìgbà yìí pé ẹ ṣe kò pẹ́ mọ́, ẹ ṣe jọ, ẹ máa ní sùúrù, kò sí wàhálà. Gbogbo ohun tó yẹ ká rí ní àmì, Ọlọ́run ti fi hàn wá. Nǹkan kò dá wa dúró mọ́, kò sí nǹkan náà. Lóòótọ́ àti lódodo, àwọn nǹkan kan wà tá a need, ṣùgbọ́n nítorí pé a ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, a ní ìgbàgbọ́ pé Ọlọ́run máa pàdé wa, ó máa provide ẹ̀ fún wa. Torí ìgbàgbọ́ tèmi ní pé ìgbà tó sọ fún àwọn ọmọ Israẹli pé kán máa lọ, wọ́n máa gba aginjù kọjá. Kò dẹ̀ ṣe pé bóyá factory wà ńbẹ̀ àbí nǹkan kan wà ńbẹ̀. Ó ń pàdé wọn ní each point. Ìgbà tó ní ìdòmó fún wọn lómi, ìgbà tó ní ìdóúnjẹ, ó tún sọ mánà kalẹ̀ látòdì ọ̀run. Ọlọ́run ìgbà náà ó sì ń bẹ́ ń sọ, ó dẹ̀ máa bẹ títí ayérayé, nítorí kò ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò ní ní òpin láyérayé, kò ní òpin. Ó ń bẹ, Ọlọ́run yẹn ń bẹ, tó rà ti ráàánú gbà already, ó ti ṣàánú fún wa. So àwọn nǹkan téèyàn lè fẹ́ sọ pé nítara ìpè kò sí nǹkan tó ń dá wa dúró mọ́ rárá àtọ̀. Ó ní nǹkan tá a kàn fẹ́, Ọlọ́run ni yóò yá èní yìí, òun ni nǹkan tá à ń béèrè ní à ń bẹ Ọlọ́run sì ni pé wọ́n Ọlọ́run, ìjọ tó yàn láti ọ̀run wá gangan, torí ìjọ tó yàn yẹn gangan làwa fẹ́ kó lè pàdé ọjọ́ ayọ̀ àwọn ọ̀run náà àtayé gbogbo ẹ̀, kí gbogbo tó dá kó máa yọ̀ pẹ̀lú wa, gbogbo igi kó máa jó, gbogbo ewéko kó máa jó, ẹyẹ tó ń fò kó máa jó, ẹranko tó wà nínú igbó kó máa jó, gbogbo tó dá kó máa yọ̀ pẹ̀lú wa. Ọjọ́ yẹn ló kù. Nítòótọ́ o, owó, a ní ìdí owó gidi, a ní ìdí owó nínú Òmìnira Yorùbá 2022 account, a ní ìdẹ̀ gidi fún security. Ṣé ẹ gbọ́ tí mò ń sọ nísìnyí pé gbogbo ibi tórílẹ̀-èdè Yorùbá wà, ibẹ̀ ni a máa ti ṣe rally láti máa ṣe. So ṣe ti rí nǹkan tí mò ń sọ? Òkè tá a gan bá ń ṣe party fúnra wa, ẹ jẹ́ àwò náà. Ká sọ pé a fẹ́ ṣe party o, a máa ṣe ń bí a máa ṣe. Ẹ wo gbogbo bá ṣe ń ṣe palẹ̀mọ́ náà, ẹ wo bá ṣe ń ṣe oríṣiríṣi, a máa ní security, a máa ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà là ń ṣe, a máa ṣe palẹ̀mọ́. So ẹ wá lè imagine pé nǹkan tá a fẹ́ ṣe pé tẹ́rò máa pọ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè wa, ó máa lówó nù. But a tún fìgbẹ́kẹ̀lé Ọlọ́run náà ni, torí àwa ní ìgbàgbọ́ pé àwọn tọ́lọ́run ti fọwọ́ kàn ní àyà, wọ́n máa gbówó sínú Òmìnira 2022 account. Òmìnira 2022 account ò close o, because ó dàbí pé mò ń gbọ́ táwọn kan sọ pé wọ́n ní wọ́n gbé wá, wọ́n gbé wálẹ̀, wọ́n gbé wálẹ̀ tì. Àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ló kúrò, àwọn yẹn yọra wọn kúrò. Bó ṣe wà nìyẹn, wọ́n yọra wọn kúrò. Ọlọ́run dẹ̀ tún fáwọn míín sí gbàtà pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, kò lè rí bàjẹ́ láíláì. Òmìnira Yorùbá 2022, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, kò lè bàjẹ́ láíláì, kò lè dàrú. Ṣebí fọ́mọ Yorùbá ni. So kò sẹ́ni tó lè gbé wálẹ̀. Òkè ló wà, òkè òkè náà ló máa wà lágbára Ọlọ́run, kò ní jábọ́, kò ní wálẹ̀. So àwọn tó ń fẹ́ kúrò ńbẹ̀ náà kúrò ńbẹ̀, wọ́n yọra wọn kúrò. Ọlọ́run dẹ̀ fà wọn míì sí.
Òmìnira Yorùbá 2022 account, ó wà dáadáa. In fact, ó tún bẹ́ẹ̀ àwọn nílé ọba tó jó.
Ẹwà ló bù sí.
Ẹ ṣé sà.
Ló bù sí.
Mo fẹ́ ṣàkárà òwe lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn interpreter máa make owó gidi. Èmi náà máa lọ kọ́ Yorùbá, tèmi náà lè máa ṣe interpretation. Ẹ wò, a máa ṣe bẹ́ẹ̀. Ilé ọba tó jó, ẹwà ló bù sí ní ọ̀rọ̀ Òmìnira Yorùbá 2022. Tó dáa, tún ti wá rí àwọn gateway míì tẹ́ pé a lè máa tún fi send owó sínú Òmìnira Yorùbá 2022. Tó Ọlọ́run ti ṣe ní dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá a fowó sí o. À ń sọ pé ó yá, ká máa gbáradì, ká gbáradì, ẹ bá a fowó sí. A mọ̀ pé ní tòótọ́ àti lódodo, torí tí n bá gbọ́ ìròyìn táwọn kan fún mi nípa owó tí ọmọ Yorùbá ti dá, Ọlọ́run ò má ṣe o, kò sí nǹkan kan, ìyanu ni. Ká má banújẹ́ àbí ká má bọkàn jẹ́. Gbogbo iye tọ́lọ́run bá ti fi lé wa lọ́kàn pé ká fi sí ọ̀rọ̀ rally yìí, Òmìnira Yorùbá 2020, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe, ẹ bá wa dìde o, ẹ bá wa fowó sí. A ní ìdó owó gidi gan fún mega rally wa yìí. Ẹ bá wa fowó sí Òmìnira Yorùbá 2022 account o, torí tẹ bá ti fowó sí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, straight ọ̀dọ̀ security ló ń lọ o, torí a máa ní ìdá tí ṣe security wa dáadáa níjọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá a fowó sí gbogbo iye tọ́níkàkù bá ní. Ọlọ́run á bùkún wa. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ẹ wípé nǹkan kan dá wa dúró, nǹkan kan ò dá wa dúró mọ́. Ọdún yìí náà ni lóòótọ́, àwọn nǹkan téèyàn lè sọ pé bóyá ó fẹ́ dá èèyàn dó, nǹkan tara ni bọ́n, nítorí ìgbẹ́kẹ̀lé tá a ti nínú Ọlọ́run, ipa Ọlọ́run máa bá wa pàdé, ó ti ṣe. Èyí tó dẹ̀ le jù nù ẹ̀, òun ni pé kí ọkàn gbogbo wa kó papọ̀, kí gbogbo wa gbàgbọ́ nínú ẹ̀, kí gbogbo wa nífẹ̀ẹ́ sí. Ṣé tá a bá nífẹ̀ẹ́ sí nǹkan, ẹ wò ó, èyí tó kù kékeré ni. Ṣebí nítorí ìgbàgbọ́ àti ìfẹ́ táwọn èèyàn wá ní ní ọjà ọ̀dàn náà fi dìde lọ bá àwọn àmì wọn kó kankan dání náà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sọ nìyẹn, àdúrà ti gbà. Ọlọ́run máa máa ṣe oore fún wa, ó máa máa meet wa at each point of our need ní. Ṣebí ìgbà tó Ọlọ́run ṣe ìyanu, ìgbà tó máa débẹ̀, Ọlọ́run pàdé wọn bẹ̀ náà. Àwọn tó kó bọ̀ dání, wọn dojú bọ̀ kan wọn náà, wọn dojú bọ̀ kan wọn. Ọlọ́run ló bá wa ní ìrìn àjò yìí, Ọlọ́run lọ́wọ́ sí i, Ọlọ́run lọ́wọ́ sí i, kọ́kàn wa balẹ̀. Lóòótọ́, àwọn nǹkan ara, a lè máa sọ pé àwọn kan máa ní ẹṣọ́ palẹ̀mọ́ tó àwọn ò tẹ̀lé yẹn o láíláí. Palẹ̀mọ́ tó kí ni? Nígbà táwọn èèyàn fúnra wa tọkàn wa ti mu tá a la ready, kékeré lè tó kù, kékeré ní ètò kù. Ọkàn gangan ló ní agbára jù. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí ní Pakistan, ṣáwọn ní ṣe Pakistan ẹ tán bọ́ síta, ẹ wo èrò. Èbí torí nǹkan tán gbàgbọ́ ni, ọkàn wọn papọ̀ ẹyọ kan pé nǹkan báyìí àwọn ò fẹ́. Wọ́n dẹ̀ wọ́n fi ọkàn wọn, wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn ìjọba ìlú wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So nísìnyí, nǹkan táwa fẹ́ achieve gangan, golden key yẹn á ti ní, òun náà ni pé kí ọkàn wa papọ̀, ká nífẹ̀ẹ́ sí, kó yá wa, ká dìde pé ó yá, gbogbo ohun tó bá gbà ní ire dẹ̀ ni ó máa gbà fáwa, kò síbi fún wa lágbára ti Ọlọ́run. So kò sí nǹkan kan tó ń dá wa dúró. Ẹ fọkàn balẹ̀, kò pẹ́ mọ́ rárá, kò pẹ́ mọ́ rárá. Ní àìpẹ́, ẹ mọ̀ pé à ń sọ látijọ́ ìpín ẹ kò pẹ́ mọ́, kò pẹ́ mọ́, ẹ kí nọ́ọ̀mì kò pẹ́ mọ́, ẹ kò kúkú pẹ́. Ìjọ́ wo ni ẹ ní mélòó ló kù? Ṣé ó tó ìta tí ń bá bọ̀ ni? Ṣé tó ti wà látijọ́ ẹ látayérayé? Irọ́, kò tó o. Èyí tó kù ńlẹ̀ kékeré ni, kékeré ni. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe àwa. Ẹ wo àtìgbà tá a ti ṣe petition, ó ní àwọn òrìn tó yẹ ká rìn, à ń rìn. Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe, a ti rìn dé ojú pé ó yá, ẹ gbé ìgbésẹ̀ yìí. So the same thing náà ní mega rally. Ọlọ́run ló gbé kalẹ̀. Ẹ má rò pé bóyá wọ́n kàn pé mega rally ó tí o. Ọlọ́run ló gbé kalẹ̀ o. Lára instruction, ọ̀nà tọ́lọ́run gbé kalẹ̀ ní o. Torí ẹlòmíì lè máa pé àwọn kan pé rally yẹn just like any rally. Irọ́ o, eléyìí ń ṣe any rally o. Ọlọ́run fúnra rẹ̀ ló give instruction ní eléyìí gangan la ṣe ń pè ní mega rally o. Òun ni o, òun ló give instruction o. Òun náà dẹ̀ ló yan ẹni tó máa lead ẹ̀. Fúnra rẹ̀ Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. So yẹn ò sí lọ́wọ́ anybody. Kì í ṣe bóyá just rally like any other rally, no, ó yàtọ̀. Èèyàn dẹ̀ lè compare pẹ̀lú any rally, no, ó yàtọ̀, because rally eléyìí, ijó, ìyìn, pẹ̀lú lù, pẹ̀lú gbogbo nǹkan Bóyá ìlú ni o, fèrè ni o, gbogbo nǹkan tá à ń mọ̀ pé ó fi tó make sound, gbogbo àwọn truck tó máa máa kọrin pẹ̀lú speakers, gbogbo ẹ̀ òní rally eléyìí o, tijó ni o, tayọ̀ tá dẹ̀ máa máa yin Ọlọ́run ní gidi, tọ́run gan máa ṣí sílẹ̀ pé yes, tílẹ̀ gan máa mì tìtì pé yes, à ń yin Ọlọ́run, à ń pe Ọlọ́run. Ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà, ìyanu ti ṣẹlẹ̀, nǹkan kan ò dá wa dúró rárá. Ní àìpẹ́ láìpẹ́ rárá lẹ máa gbọ́. Ẹ má sọ pé bóyá wọ́n repeat ara wọn, they saying the same thing over and over. Kò kí ń ṣe bẹ́ẹ̀. Ẹ fọkàn balẹ̀, ìyanu ti ṣẹlẹ̀, ẹ rí o. Ẹ̀yin náà máa sọ pé wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ má àwọn kan sọ kọ́ má dúró de December o, kọ́ má ẹ má wòran. Ọlọ́run ló ń ṣiṣẹ́, kì í ṣèyàn. Ọjọ́ tó bá mọ ọjọ́ ayọ̀ ni ọjọ́ tó yẹ pé a máa máa rántí fúnra wa ní gbogbo ìgbà títí ayérayé ni. Àwọn ọmọ ọmọ wa máa máa rántí, tó dẹ̀ máa máa jẹ́ ọjọ́ ayọ̀ fún wọn gbogbo ọjọ́ náà. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń rántí, ọjọ́ ayọ̀ ló máa máa jẹ́ fún wọn. So ṣe rí pé kì í ṣe ọjọ́ tí àwa kàn lè dìde pé ìjọba yìí lórí kàlẹ́ndà. No, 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 no. Lóòótọ́, bó ṣe dàbẹ́ ni pé ó ń sún síwájú, à ń sọ pé ọ̀la ó máa tó dé, ó máa tó dé. À ń oríṣiríṣi ṣebí láàrin ẹ̀ lọ́lọ́run ti ń fi àwọn àìmọye hàn wá, tó jẹ́ pé àròpọ̀n dúró fọ̀rọ̀ Yorùbá, tó jẹ́ pé à ń rí i pé wọn ò dúró fún ta, àròpọ̀n believe ní 2022 òmìnira Yorùbá, rí i pé wọn ò dúró fún 2022. Oríṣiríṣi là ń rí, oríṣiríṣi oríṣiríṣi nǹkan ló tún ṣí ojú síta, àṣẹ oríṣiríṣi ló ń jáde lórí ọ̀rọ̀ pé ṣé lóòótọ́ ni wọ́n dúró fún Yorùbá 2022 àbí wọn ò dúró fún òmìnira Yorùbá 2022. Gbogbo oríṣiríṣi là ń rí. What they meant for evil ni à ń rò pé àwọn làwọn ń rí ṣe wípé ẹ kọ́ máa delay káwọn lè sọ pé àwọn làwọn di 2023. Àláìláì, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní sọ̀rọ̀ kó jáde ní ẹnu ẹ̀ kó padà sí lẹ́nu láyé, kò ní ṣẹlẹ̀ láíláí. Kò kí ń ṣèyàn ló sọ o, Ọlọ́run ló sọ. Ó ti ṣe o, ó ti ṣe. Kó kàn wá di mo sọ fún yín pé gbogbo ọ̀nà tó ní ká tó, gbogbo nǹkan tó ní ká ṣe, Ọlọ́run fúnra rẹ̀ ti bá a ṣe. So kí ló ń dá a dúró? Kò sí nǹkan mọ́, kò sí wàhálà. Ẹ fọkàn balẹ̀, ìyanu ni Ọlọ́run fúnra ẹ̀ ló ń ṣe o. A máa ṣe mega rally, a máa ṣe declaration 2022, kò pẹ́ rárá. Ṣe bí 2022 náà là ń wò yìí, a lè máa ka iye ọjọ́ tó kù nú ẹ̀ náà. Tòǹgbà tó lóye sọ pé ká máa ka ọjọ́, ọjọ́ náà ni days ni náà, kò ní ìdóṣù mọ́, ọjọ́ ni. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ọjọ́ ló kù tá a máa kà till the end of the year. Kò ní ìdí pà ń ka oṣù mọ́. Ṣé bóun là ń wò lọ́ọ̀kan yìí? Àìrọ́ o, àti ẹ̀sùn mọ́ tábà máa ṣe ọdún Christmas lórílẹ̀‐èdè Yorùbá ni o. Ó ti kúrò lómìnira Yorùbá ń gbẹ, ó ti dorílẹ̀‐èdè Yorùbá ní Christmas. Kí ló dẹ̀ dé? Ìlànà tọ́lọ́run sọ fún wa nìyẹn. Ó ní inú ayọ̀ la máa ti ṣọdún. Ọdún Christmas àti New Year, inú ayọ̀ ni ní orílẹ̀-èdè tiwa. Tó yẹ pé ìgbésẹ̀ oríṣiríṣi ìyanu òun Ọlọ́run ti ń ṣe ìyanu tó pọ̀ dáadáa. A ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ayé dáadáa. Lóòótọ́, ànítanra wa jẹ náà, ground zero la máa ti bẹ̀rẹ̀, kò sí nǹkan kan lẹ̀. Àwọn ará bíi wọ́n ń kó ní wọn ò dá padà, kò sí. Ẹ wo gbogbo ọ̀nà bó ṣe rí, tójò bá rọ̀, wàhálà ní, wàhálà ní. Ẹ wo gbogbo bí gbogbo everywhere ṣe rí lórílẹ̀‐èdè Yorùbá. But ó tún dáa náà, because àwọn tó yẹ kó ṣe, àwọn ọ̀dọ́ tó yẹ kó ṣiṣẹ́ yẹn kán jèrè ẹ̀, ẹ̀hẹ́n, àwọn náà fẹ́ wá ṣe é. Torí kò ń ṣe pé bóyá àwọn kan náà máa kóra wọn síbẹ̀, náà máa lọ máa sọ pé àwọn làwọn ń ṣe, wọ́n á máa ṣà láwọn ọ̀dọ́ lọ́wọ́, wọ́n á máa fún wọn ní tí ò sí, ní tó wà below standard wọn, ní tó wà below ibi tó yẹ kán wà, wọ́n á máa pinlé wọn lọ́wọ́. Ó tí o idea ti sùn àwọn ọ̀dọ́ wa, Ọlọ́run tí ògo wọn ti búyọ̀.
Ẹ ṣé gan.
Nígbà tí ò bá sí ẹ̀dá láyé yìí tó lè fọ́ bògo oòrùn, kò sẹ́ni tó máa fọ́ bògo àwọn ọmọ wa. Gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, kò sẹ́ni tó máa fọ́ bògo ẹ̀. Ayé máa rí ni o. Ó kọjá ògo tí nǹkan kan lè bò mọ́lẹ̀, tí gbogbo ayé máa rí tán máa mọ̀ ní. Ẹ jẹ́ á máa bá bọ̀. Ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó yẹ ẹ̀. Mo sọ níjọ́sí, bẹ́ẹ̀ ni mo tún tún sọ níṣẹ́. Ọlọ́run ló sọ, kì í ṣe mi. Àṣẹ tọ́lọ́run fi dáyé àti ọ̀run ni. Òmìnira Yorùbá 2022 yìí ni, kò yẹ níbì kankan, kò yẹ rárá, kò pẹ́ rárá. Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká máa jẹ, ẹ jẹ́ kí inú wa kàn máa dùn ṣáánsìn, ká máa yọ̀, kí inú wa máa dùn, ká máa tiẹ̀ imagine sílẹ̀ pé òkè, báwo ni mo tiẹ̀ ṣe fẹ́ jójó mi níjọ mega rally yẹn náà? Ah, báwo ni mo ṣe, aṣọ mo fẹ́ wọ̀, aṣọ mo fẹ́ wọ̀, bàtà wo ni mo fẹ́ wọ̀ tí mo mọ̀ pé ó máa ṣe jó dáadáa, ó máa ṣe rìn dáadáa? Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká máa ronú sí, àyẹn ló yẹ ká máa jó, ká máa yọ̀ sí. Ah, kò sí dààmú o. Àwọn kan ní ẹ bóyá tán bá lọ rally, wọ́n á wá arrest wọn, Wọ́n á wá detain wọn nílùú wo? Lórílẹ̀ Yorùbá. Wọ́n tún máa detain ọmọ Yorùbá lórílẹ̀ Yorùbá. Àní rírọ̀ ẹ̀, irọ́ ni, kò sí rẹ̀. Ẹni wa ti sọ fún President Buhari pé kó jọ kó bá wọn ní gbogbo àwọn tó jẹ́ commander in chief wọn, kó wọ́n wọn, kó rọra bá wọn sọ̀rọ̀ ni. Àjà ń tiwa, peace lọ̀rọ̀ tiwa. Òmìnira Yorùbá, peace ni. Gbogbo ọmọ Yorùbá, peace ni. Ọmọlúàbí Yorùbá, peace ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwa náà ẹbọ tí àìmọye nǹkan tó ti ṣe fún ọmọ Yorùbá, tó bá ṣe fún ìran míì, wọ́n á ti dógúnlẹ̀, wọ́n á ti dógúnlẹ̀. Kí náà ń ṣe fẹ́lòmíì inú wọn tó gbẹ́, wọ́n á ti dà nǹkan rú, wọ́n á ti bẹ̀rẹ̀ sí jó nǹkan, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi bọ̀. Pẹ̀lú ẹ̀ náà, ọmọ Yorùbá fọ́ lẹ́rán àwọn òní, torí peace loving people ni wá. À ń ṣe oníjà, à ń ṣe oníwàhálà. Ẹ jẹ́ ká máa ronú irú ijó tá a fẹ́ jó, aṣọ tá a fẹ́ wọ̀. Tí ò bá tí ì sí fífọ̀, ká lọ fọ́, ká lọ.
Àwọn kan ti sọ pé ijó tàdíreke la máa jó lọ́jọ́ náà.
A máa jó àti bàtà, gbogbo everything. A máa jó gidi, bùgá, everything, gbogbo ẹ̀ la máa jó. A máa jó gidi, a máa jó, a máa jó.
Ẹ ṣé gan, màmá wa, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Náà a ti ń dárúkọ ọ̀dọ́, ọ̀dọ́, ọ̀dọ́ mọ̀ pé àwọn ọ̀dọ́, iṣẹ́ máa pọ̀ fún wọn. Àwọn ọ̀dọ́ kan wà tẹ́rù ń bà o, ẹ̀rù ń bà wọ́n gan gidi o. Lóòótọ́, wọ́n ní ìfẹ́ sí ilẹ̀ Yorùbá yìí wípé kílẹ̀ Yorùbá ó dá dúró, ṣùgbọ́n wọ́n wò pé tílẹ̀ Yorùbá bá dá dúró lénìí, wọ́n ní ọ̀nà jẹ ọ̀nà fún wọn lọ́nà ọ̀run, wípé kí ni nǹkan tí àwọn fẹ́ máa jẹ? Irú àwọn ọ̀dọ́ wo leléyìí? Àwọn agbèrò, àwọn agbèrò, wọ́n wò pé tílẹ̀ Yorùbá bá dúró lénìí, ṣé Yorùbá ò ní, ṣé wọn ò ní rí sí àwọn? Kí ni káwọn fẹ́ máa kẹ́? Lóòótọ́, ipò táwọn wà lénìí ò tẹ́ àwọn lọ́rùn, kò tẹ́ àwọn lọ́rùn, kì í ṣe pé bí ó tẹ́ àwọn lọ́rùn, torí wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí ni. Ṣùgbọ́n wọ́n láwọn ṣe ń rí tọ́rọ́ kọ́bọ̀ mú wọlé, fi jẹun, fi fa igbó, fi ra kẹ́míkà, ro epo kẹ́míkà pọ̀ dà sọ́nà fún kán gbàgbé gbogbo ìyà wọn ní ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Wọ́n ní tá a bá délẹ̀ lérí nílẹ̀ Yorùbá, kí ni àrídájú? Torí ó wù wọ́n o wípé káwọn náà kúrò nínú òṣì. Ṣé àwọn náà wọ́n wà nínú plan ilẹ̀ Yorùbá? Mà wọ́n mi wá lóòótọ́, mo mọ̀ pé ẹ̀yin kan lẹ máa ṣe òfin nígbà tá a bá délẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ lè fún àwọn ọ̀dọ́ nímọ̀ràn pé nígbà tá a bá délẹ̀ Yorùbá o, àwọn èèyàn báyìí o, àwọn nǹkan báyìí ló yẹ kẹ́ ṣe fún wọn o, kẹ́ gbà wá nímọ̀ràn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ̀yin àgbààgbà náà lẹ máa gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn láti ṣe ní ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ. Ẹ ṣé gan mọ̀.
Yes sir. Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò jẹ́ nǹkan ìdùnnú tó pọ̀ jù, ṣùgbọ́n a mọ̀ pé agbára Ọlọ́run ká. Ṣe mọ̀ pé kẹ́ ẹ rí àwọn ọ̀dọ́, kẹ́ máa rí wọn nídìí iṣẹ́, mi ì fẹ́ porúkọ iṣẹ́ tó ń ṣe torí kò jẹ́ nǹkan ìdùnnú, but tí pé kán máa ní àwọn rówó kan wọ́n ń ṣe, ó mà ṣe o. Ẹ jẹ́ á fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Àwọn èèyàn tó jẹ́ pé tẹ́ bá rí gbà míì, wọ́n máa dúró around àwọn buses tí wọ́n fẹ́ fi kó passengers. Ẹ kàn ẹ test ẹ̀yin tẹ́ bá wà ní Yorùbá land, ẹ test ẹ anywhere in Nigeria, ẹ test ẹ, ẹ test ẹ. Tẹ́ bá fẹ́ wọ mọ́tò, bóyá àbí ẹgbẹ̀gbẹ́ mọ́tò bus kọjá ni, àbí any passenger ká ẹgbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ẹ jọ̀ọ́, ẹ take time, ẹ wojú àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ wojú wọn, ẹ try láti rí ìdojú wọn. Mi ò tí ì rí èyí tó jẹ́ pé nǹkan tó ń dùn mọ́ nínú ni láti ṣe bẹ́ẹ̀. Nílùú òyìnbó, ẹ máa rí bus driver, taxi drivers, ẹ rí i pé ó dùn mọ́ wọn nínú, nǹkan tó wù wọ́n ni o láti ṣe. In fact, mo mọ àwọn kan ní Amẹ́ríkà tó yẹ pé wọ́n ń wa cab. Ẹ lè fi iṣẹ́ mi lọ̀ wọ́n o. Ẹ lè fi iṣẹ́ mi lọ̀ wọ́n. Ah, iṣẹ́ mi ò jọ wọ́n lójú wọn tí ẹ kíá. Wọ́n so believe inú iṣẹ́ cab yẹn, wọ́n ó ń dùn, inú wọn dùn ni, nǹkan tó ń dùn mọ́ wọn nínú ni. So wọ́n choose it because environment wọn wà, ó make it convenient fún wọn, ó comfortable, wọ́n like ẹ̀, ó wù wọ́n bẹ́ẹ̀ ni. But ẹ bá rí àwọn ọmọ ọ̀dọ́, especially àwọn ọ̀dọ́, wọn pọ̀, ẹ máa wò wọ́n nídìí gbogbo wọ́n dẹ̀ ti máa mú oríṣiríṣi àwọn kinní yìí, ó ń pa ẹ̀mí ni.
Ó ń pa àlàáfíà ni. Kò sóore tó ń ṣe fún ẹ̀dá. Ṣọlọ́run tó dá wa tó ní ká má mutí, Ọlọ́run ṣoṣo fẹ́, Ọlọ́run ò mutí. Ṣùgbọ́n ló dá wa, ó mọ ẹ̀yẹ ara wa, ó mọ ẹran ara wa náà, ó mọ bá ṣe jẹ́. Mo máa ń sọ fáwọn èèyàn yìí pé ò lè sọ fún mi pé wọ dókítà táyà ní Ọlọ́run kàn fi ìmọ̀ hàn yí ẹ nípa ara ní, o ò lè mọ gbogbo ẹ̀. Èyí tó fi mọ̀ ẹ́ yẹn náà ni kò mọ̀. Òun nìkan ṣoṣo náà nìkan lólùwòsàn náà. Òun ló dá wa, òun ló mọ ẹ̀yà wa, ló mọ ẹran ara wa. Tó bá ní ká má jẹ léyìí, ká má mu eléyìí, ká má ṣe eléyìí, ṣé bí fún ara wa ni? That's why tẹ fi máa róríṣiríṣi àrùn tí ò gbọdọ̀ gbọ́ tó pọ̀ dáadáa, tó pọ̀ káàkiri. Ọlọ́run ti bá a ṣẹ́gun gbogbo ẹ̀. Ṣe rí àwọn tẹ̀ ń sọ yìí, nítorí nǹkan tí ò sí ni. Ṣe mọ̀ pọ́n ní ìgbà tí ò bá tó, ṣe mọ̀ bọ̀ tó bá tó, tó bá ṣẹ́kù, ṣe àpẹ tọ́lọ́run bá gbé orí ẹ̀ dé nísinsìn, àìmọye nǹkan tẹ̀yàn púpọ̀ máa gbàgbé. Àìmọye. Ṣe rí oore Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè ni. Ṣe rí gbogbo àwọn nǹkan oore wa tó ń kó lọ, Ọlọ́run tó ń kàkó lọ padà, tó kó padà fún wa, ta ní agbára lórí resources wa. Ah, Ọlọ́run máa kẹ́ wa gidi pẹ̀lú resources. Ah, ntọ́lọ́run fi kẹ́ wa ti pọ̀ jù tó lè di owó, tó dẹ̀ jẹ́ pé a ti bẹ̀rẹ̀ sí í ṣe ìgbésẹ̀ àti ọ̀nà tí gbogbo ẹ̀ máa fi di owó fún wa, tí ò dẹ̀ ń ṣe pé bóyá èèyàn kan ló máa kó owó yẹn. Ṣé bẹ́ẹ̀ rí ọmọ kan tí wọ́n lọ break ilé ẹ̀ ní UK ńbẹ̀, tó lóun student, is 8.3 or $8.5 million ní dọ́là ó kó sínú ilé. Àwọn kan ò dẹ̀ lọ sí school, bí àwọn kan ebi dẹ̀ ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, nítorí ó fi síbì kan jù kan lọ ni o.
Lágbára o.
But ní ilẹ̀ Yorùbá, àìrọ̀ o, equal opportunity ni. Kò ní sísẹ̀ pé ìyà ń jẹ ẹnikẹ́ni, torí gbogbo ohun tó lè mú ìnira wá, Ọlọ́run ti bá a mú kúrò. Ọlọ́run ní jẹ́ ká rí. Àwa la máa ní control lórí owó wa. Ṣé tá a bá ní owó wa yẹn, àwa ni mo bá ṣe fẹ́ lò dáadáa fún gbogbo everybody ní, a máa mọ bá ṣe máa lò ó. Wọn ṣáà ní máa gbé nǹkan. Ṣé bẹ́ẹ̀ rí lára gbogbo bọ́n ṣe ń gbé resources nìyẹn o. Ṣé bẹ́ẹ̀ rí tẹ epo tó ń gbé, tó ń túra wọn fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ẹ kàn gbọ́ náà ni, ẹ̀ ní mọ ibi tó máa forí ẹ̀ lálẹ́ sí. Àárín ara wọn ni. Ṣé wọ́n fẹ́ múra wọn ni? Ṣé wọ́n fẹ́ múra wọn? Àbí ta ló ń tan ta ni? Ta ló ní gbogbo drama ranù? Àwọn rí pipe yìí o, àwọn rí pipe yìí o, nígbà wo sígbà wo? Ta ló ń tan ta ni? Àwọn kólà pọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Ṣe rí gbogbo àwọn bó ṣe ń gbé nìyẹn? Ṣé ti pipe lẹ́rí tó bá yẹ rí gold ẹ̀rí lè oríṣiríṣi nǹkan tó ń kó káàkiri. Wọ́n kó kókó tilẹ̀ Yorùbá, wọ́n tún kó artifacts wa, gbogbo nǹkan ẹ̀ ìjìnlẹ̀, kí náà ń pè ní artifacts?
Àwọn nǹkan ọ̀nà wa, ọ̀nà.
Ẹ ṣe.
Àwọn bí ère àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Adé, ère oríṣiríṣi, wọ́n tún tà dànù, wọ́n tún tà oríṣiríṣi nǹkan. So ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ṣé tó bá ti jẹ́ pé àlà nìkan wa, ẹ ṣe mọ̀ pé ńgbà tán sọ̀rọ̀ epo tí gbogbo wọn ń jí gbé yìí, ìgbà tán ṣe calculation per day, ẹ wo owó tí wọ́n ti gbé ní ara ìlú yìí, ẹ wo owó, ẹ wo nǹkan tán ṣe, tán dẹ̀ dá kó sọ́wọ́, tó jẹ́ pé wọ́n tiẹ̀ kí à ń pa anybody. So ẹ wá wò, tó wá jẹ́ pé owó tiwa, àwa la nìkan wá, gbogbo tó jẹ́ tiwa, àwa la ní, àwa là ń ṣètò ẹ̀ fúnra wa, àwa là ń sọ pé òkè, ẹ ṣe bẹ́ẹ̀, ṣe báyìí. Ọlọ́run ló ń ṣèyanu. Àgbà táwọn tó wà ní àwọn ìlú òyìnbó tán bá lè ṣe oríṣiríṣi ètò fúnra wọn, why not? Why not? Táà náà ò ní ṣe tiwa, tọ́lọ́run dẹ̀ fún wa ní ọpọlọ tiwa tó tún kún ju tiwọn lọ. Ṣe rí àwọn ọ̀dọ́ tó ń ṣe iṣẹ́ yẹn, kò ń ṣe nǹkan tó wù wọ́n láti ṣe o, kò ń ṣe nǹkan tó wù wọ́n láti ṣe rárá rárá. Iṣẹ́ gangan gangan, ṣe rí ògo wọn gangan gangan sẹ̀, mo ń sọ fún yín, ó máa búyọ sẹ̀. Ìtọ́lọ́run fẹ́ lò wọ́n fún ògo ẹ̀ nínú orílẹ̀ alàyè, wọ́n máa ṣe é. Ìmíì tó jẹ́ pé bóyá kò tí ó fẹ́ kàwé, kò rí bí lọ kàwé tán ni, á lọ kàwé tán. Ọ̀fẹ́ nì ẹni ìwé gidi, quality education, high standard, highest standard ní. Ẹni tó bá jẹ́ pé ìwé ló fẹ́ wù ló fẹ́ kà ni kò rí lọ kà mọ́, ló fi di pé ó ń ṣe iṣẹ́ yẹn, ó máa lọ kàwé. Ìfọ̀kànbalẹ̀ dẹ̀ máa wà fáwọn òbí ẹ̀. Ìgbà tó ń ṣe pé wọ́n máa lọ ní wọ́n fẹ́ fowó sanwó iléèwé ni, kò sí yẹn bẹ́ẹ̀. Healthcare ọ̀fẹ́ ni, iṣẹ́ dẹ̀ máa wà, businesses máa wà.
Ọjà máa wà táwọn èèyàn lè máa ṣòwò, oko tá máa dáko, tá máa ṣe oríṣiríṣi nǹkan. Gbogbo àwọn resources wa tó yẹ pé bá a ṣe máa sọ di nǹkan tí ò ń ṣe pé wọ́n kàn máa dédédé ẹ kó kòkó yín lọ, ẹ kó cassava, ẹ ẹ o, ẹ ní sùúrù, kò sí tó jọ àkó jáde bẹ́ẹ̀ mọ́ lódindi. Ẹ àwọn ọmọ wa wọ́n máa yí padà sí nǹkan lóríṣiríṣi sóríṣiríṣi. Businesses tiẹ̀ ti pọ̀ jù. Tá a bá dúró sórí tourism, tá a dúró sórí healthcare, orí education, oríṣiríṣi ọjà ó businesses máa wà. So àwọn òbí náà máa bẹ̀rẹ̀ sí rí òwò ṣe. Kò kí ń ṣe òwò ìtàn máa ní wọ́n lọ yá owó microfinance, wọ́n máa tún bọ́ sínú wàhálà, wọ́n máa tinú wàhálà kan bọ́ sí wàhálà kan. Kò sí gbogbo yẹn ń bẹ̀ mọ́, because guiding rule tó máa tẹ̀lé, tó máa wà fọmọ Yorùbá ni pé ìnira kò gbọdọ̀ sí. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ìnira kò gbọdọ̀ sí. Tá a bá fẹ́ gba license, ìnira kò gbọdọ̀ sí. A fẹ́ lọ léèwé, ìnira kò gbọdọ̀ sí. A fẹ́ ṣe lè, ìnira kò gbọdọ̀ sí. Òfin yẹn nìyẹn. Gbogbo ọ̀nà tí ò ní fi sí ìnira fọmọ Yorùbá, òun la máa ṣe. Torí táwọn olóyìnbó bá máa tán bá lè máa ṣe tí nǹkan kan bá fẹ́ jọ ìnira fún wọn, láàárín ìṣẹ́jú wọn máa wá solution kíákíá kí ìnira yẹn kúrò. Wọ́n máa wà nísinsìnyí, solution máa wà ní, kò sí ní at least lamẹ́ríkà lọ́dọ̀ wa o. Wọ́n bá rí pé fìrífìrí kìíní yẹn fẹ́ jọ bí ìnira, kẹ́ tó wí kẹ́ tó ṣe, wọ́n ti yọ, wọ́n ti wá solution sí. Wọ́n máa rí solution sí ni, kò sí ni. So ọmọ Yorùbá, nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. Guiding rule wa ni ìnira kò gbọdọ̀ sí. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ìrọ̀rùn ìrọ̀rùn. Ẹ fẹ́ gba ìwé ilé, ìrọ̀rùn. Ẹ fẹ́ ralẹ̀, ìrọ̀rùn. Ẹ fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀, ìrọ̀rùn. Kí nǹkan ṣáà wà ní ìrọ̀rùn. Ìrọ̀rùn làwọn olóyìnbó ló ṣe dàbẹ́ ní pé ẹ báwo ni ìlú wọn ṣe rí? Ìrọ̀rùn náà ṣe náà. Gbogbo nǹkan tẹ bá fẹ́ ṣe, ìrọ̀rùn ní. Gbogbo nǹkan tó lè múlemúle, wọ́n máa ń yọ kúrò ní, wọ́n máa yọ kúrò. Each time wọ́n máa review ẹ̀. Wọ́n bá rí i pé kíní wọ́n á yọ, kíní wọ́n á yọ. Gbogbo nǹkan tó lè mú ìnira wá, wọ́n máa ń yọ kúrò fúnra wọn ní. So why tá a máa sọ pé láti ilẹ̀, láti foundation, àá fẹ́ fi ìnira sí? Ọlọ́run níjà nínira. So láti foundation, ọmọ Yorùbá máa ti fi síbẹ̀, kò ní sí ìnira. Ìnira kò gbọdọ̀ wà. A máa yọ gbogbo tó lè jẹ́ ìnira pátápátá pátápátá. O fẹ́ wọ mọ́tò ni, o fẹ́ lo public transport, kò gbọdọ̀ jẹ́ ìnira. O gbọdọ̀ dúró sí bus stop fún ages, kó máa wà ní one hour, 2 hours. Kò tiẹ̀ tọ́ nírú orílẹ̀-èdè wa tẹ́ pé òòrùn wà. Kò yẹ kó gbà ń bẹ̀ ju 5 minutes lọ, 10 minutes kó tó rí public transport tó fẹ́ lò. Kí ló ń ṣe ní 10 minutes ẹ̀? Gbogbo kínní yìí ó máa wà ní ètò, kò gbọdọ̀ sí ìnira láyé. Gbogbo nǹkan tọmọ Yorùbá bá fẹ́ ṣe, ẹ o fẹ́ ṣí ṣọ́ọ̀bù ni o, o fẹ́ ṣe bí, kò gbọdọ̀ sí ìnira, ìrọ̀rùn ni. So gbogbo ẹni tó bá fẹ́ ṣe nǹkan, gbogbo nǹkan táwọn náà bá máa ṣe, bóyá a fẹ́ ní, a ní ìmọ̀ láti dá nǹkan sílẹ̀, a fẹ́ ṣe nǹkan innovation, gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ideas, the innovation and ideas, ẹ jẹ́ ká ṣe pé kó jẹ́ pé ìrọ̀rùn, kò ní sí ìnira, kára má ní anybody. So ẹ fọkàn balẹ̀ sà. Ṣe rí àwọn ọ̀dọ́ yẹn, ẹ má worry, Ọlọ́run ti ṣe ìyanu. Gbogbo nǹkan tèmi gbà lérò fún gbogbo ọ̀dọ́ lápapọ̀ ni pátápátá. Mo mọ àwọn tẹ̀ ń sọ yìí, mo mọ̀ wọ́n dáadáa. At least mo rí wọn dáadáa, especially ìgbà tí mò ń ṣe campaign náà, mo rí wọn. Gbogbo wọn ló máa lo ògo tọ́lọ́run ṣe fún wọn, ògo gangan gangan tọ́lọ́run gbé fún wọn tó fi wá sáyé, wọ́n máa rí lo. Kí ló máa dí wọn lọ́wọ́? Tó bá jẹ́ pé tó sì fẹ́ kàwé ní àkàwé, tó bá jẹ́ pé tẹ́ pé ó fẹ́ dá lé iṣẹ́ sílẹ̀, dá lé iṣẹ́, tẹ́ pé ó fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́. Ìmí oríṣiríṣi ẹ̀bùn ló ní, but kò ní ọ̀nà, kò ní means, kò sí bó ṣe fẹ́ ṣe. Ìmí òun iṣẹ́ tó ń ṣe yẹn, iṣẹ́ tẹ́ ẹ sọ orúkọ yẹn tó ń ṣe yẹn, òun ló fi ń bọ́ ilé, òun ló fi ń bọ́lé, ló fi ń ṣe. Àwọn òbí wọn ò rí owó, wọn ò gbowó oṣù, how do you say, the salary wọn ò san, pension wọn ò san, kò sí nǹkan kan tán ṣe. Àgbàlagbà mi, ẹ máa rí wọ́n ń ṣe aláàárù, wọ́n ń ṣe, wọ́n bá wọn fọlẹ̀ lọ́jà, all those, nǹkan ìbànújẹ́ ni, nǹkan ìbànújẹ́ ni. Kò gbọ́dọ̀ sí yẹn nílẹ̀ Yorùbá láyé. Gbogbo sign nǹkan tó bá ń jẹ́ sign ìyà, Ọlọ́run ò ní jẹ́ ìyà yẹn ti kọjá. Ọmọ Yorùbá ti jìyà tó, ọmọ Yorùbá ti jìyà tó. Ṣé ẹ rí yẹn, ẹ fọkàn balẹ̀. Gbogbo wọn pátá ó wà nínú ọkàn èmi o, Tí mo dẹ̀ mọ̀ wípé mò ń bẹ Ọlọ́run ni pé ògo tọ́lọ́run fi dá wọn gangan, tó rán wọn wá sílé ayé yìí láti wá ṣe fógo wọn lọ́run, ó máa búyọ, ó máa jáde. Ṣe rí kíní yẹn máa dàbí ìgbà tí nǹkan ṣí lójú wọn ni. Òkùnkùn yẹn máa kó ọ̀nà ayé wọn ni, ìmọ́lẹ̀ máa wọnú ẹ̀ ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Táwọn náà máa bẹ̀rẹ̀ sí ríra wọn ní ìrí tọ́lọ́run fẹ́ kán ríra wọn. Kì í ṣe ìrí ìbàjẹ́ àbí ìrí ìdọ̀tí àbí ìrí burúkú, ìrí dáadáa tọ́lọ́run máa jẹ́ kán rí. Wọ́n máa lo ògo wọn, ògo wọn gidi máa jáde. Àwọn máa lo ògo wọn, àwọn máa lo ògo wọn ní gidi gan. Ètò bá tiẹ̀ lóun fẹ́ wá ṣe transportation wọn, ó máa ṣe with modern way, with style ni. Ẹ fọkàn balẹ̀ sà, kò sí ètò ayọ̀ sílẹ̀ nú ẹ o. Gbogbo bá ṣe ń gba èrò ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́, kò sí ọ̀dọ́ kan ṣoṣo báyìí tá a yọ sílẹ̀. Ó kàwé o, ó kàwé o, o báwọn náà ṣe ń sọ ni, o ní iṣẹ́ lọ́wọ́ ni o, ò ní iṣẹ́ lọ́wọ́ ni o, ẹni ọ̀dọ́, àpapọ̀ ọ̀dọ́ ni ògo yẹn ṣá. But pé ọ̀dọ́ kan wà tí ò ní ògo lára, irọ́ ni. Àmọ́ lè aṣọ yín nìyẹn, ògo wà lára ẹ̀, ògo wà ní ara ẹ̀. Ó dẹ̀ máa mọ ògo yẹn, ó dẹ̀ máa lò ó pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, torí gbogbo ọ̀nà tó máa fi lè rí, tó lè fi lò ó, òun ni Ọlọ́run máa ṣe pé orílẹ̀-èdè Yorùbá máa ṣe, orílẹ̀-èdè Yorùbá máa ṣe. Ọlọ́run fún wa ní ọrọ̀ débẹ̀ yẹn tí ò dàrú rárá rárá. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ó ṣe pé mo sọ fún yín pé mo ń bẹ Ọlọ́run pé káwọn tó máa bá mi build website fáwọn physically challenge, ká lè mọ mélòó, ká lè mọ irú challenges. So àyọyàn kankan sílẹ̀, especially àwọn ọ̀dọ́. Mo ń pariwo ọ̀dọ́ sẹ̀, àwọn ní economic power and the political power ìlú. Tẹ bá fẹ́ kí ìlú gbérí, tẹ bá fẹ́ kí ìlú lọ sókè, tẹ bá fẹ́ pé kí ìlú yẹn kó má parun, kó má become báwọn ṣe ń sọ, ṣe mọ̀, kí poverty kó má wà nílùú yẹn mọ́, kó má sòṣì mọ́ nílùú yẹn, ọ̀dọ́ yẹn gangan, àwọn ọ̀dọ́ yẹn lẹ máa kọjú sí o. Àwọn ọ̀dọ́ ni ẹ máa focus lé lórí. Àwọn ọ̀dọ́ lẹ máa focus gidi. The reason being that ẹ bá focus lé wọn lórí, ẹ rí táwọn bá máa fi dá padà wá báyìí, àwọn máa control engine lórí, àwọn náà máa control ìlú, because ẹ ti fún wọn ní nǹkan tó ń pè ní purchasing power. Ẹ ti fún wọn. So àwọn náà máa rule ìlú, àwọn ní. So tẹ bá fẹ́ kí ìlú gbé orí, kí ìlú dá, ọ̀dọ́ lẹ máa concentrate lé lórí náà. Ọ̀dọ́ ló sì máa bímọ, ọ̀dọ́ ló máa tọ́mọ, ọ̀dọ́ ló máa ṣe oríṣiríṣi. So ṣé àgbàlagbà, anyway náà, àgbàlagbà, àwa àgbàlagbà náà ṣáà máa tọ́jú grandchildren. But so but ọ̀dọ́ ló ní focus. Táyọ̀ bá ti lè focus lé wọn lórí, because they control the economic and political power. But ní Africa bíbáyìí, wọn ò kí ń jẹ́ kán lò ó, especially lórílẹ̀‐èdè tí Yorùbá wà yìí. Orílẹ̀‐èdè Yorùbá, wọn kì í jẹ́ kọ́dọ̀ kó bọ́ sí ipò tó yẹ kó bọ́ sí. Ìjọ wo lọ́dọ̀ fẹ́ ṣe? A máa ní ẹ tá àgbàlagbà fílẹ̀ àgbàlagbà, you have to, ẹ̀wọ̀n ọ̀dọ́ tó wà, àwọn ọ̀dọ́ sìn náà, ẹ máa láti take ẹ ni, because ẹ bá rò pé wọ́n máa give ẹ, wọn ò ní give ẹ. Àwọn àgbàlagbà kan wà tẹ́ pé wọn ò fẹ́ kúrò, wọ́n ṣáà fẹ́ takú síbẹ̀ ni, wọ́n fẹ́ wà ńbẹ̀ ni. But kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí àwọn náà wọ́n ní opportunity ní kékeré. So why táwọn míì náà ò ní ní? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So lágbára Ọlọ́run, ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jẹ́ kẹ́sẹ̀ yín dúró gidi. Ṣé bí mo ṣe sọ, mega rally àti declaration ló kù. Ẹ dúró fún gidi gan ni, pé torí the only way out, the only way tá a lè fi ṣe gbogbo nǹkan tá à ń sọ ẹni, ká ní orílẹ̀-èdè wa o, ká lè ní control resources wa o, ká lè ná owó wa sí ọ̀nà rere rere tá a fẹ́ ná fún ìgbéga everybody, equal opportunity for everybody, tí fọkànbalẹ̀ máa wà for everybody. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Kò sí formula míì mọ́. Àwọn kan region, àwọn kan restructuring, gbogbo yẹn ó ti kọjá, kò sí ní, kò tiẹ̀ kò wúlò mọ́ fọ́mọ Yorùbá. Ìgbà tá a ti mọ̀ wípé orílẹ̀-èdè ìran ni wá, ìgbà tá a ti mọ̀ nìyẹn. Ìgbà tọ́lọ́run ti lè ṣí ojú wa yẹn, ó ṣí ojú wa débi pé ó tún fi hàn wá pé kọ́kọ́rọ́ tí wọ́n ń lò, èdè ni. Ẹ yọ òyìnbó kúrò, ẹ rí i pé òfo ló já sí fún wọn. Oníkàkùn máa lọ lè bà bẹ́ẹ̀. Gbàtà tí mo yẹn sá.
Oníkọ́lọ́múdọ́mù yẹ gbé.
Ó ti tàn. Ẹ yọ English language kúrò, kò sẹ́ni tó máa gbọ́ra wọn mọ́. Ìyẹn ń ṣe drama, ìyẹn ń ṣe rọ̀ nǹkan tí anybody lè test ní now. Òun ni ẹ jẹ́ kán yọ òyìnbó kúrò now. Ìyẹn ò lè. Àwọn tó ń campaign, àwọn tó ń jọ ń bára kó ní káàkó yọ òyìnbó kúrò.
Wọ́n pèrè àwọn jẹ́ one party. Ẹ yọ òyìnbó kúrò, bóyá gbogbo yín ò ní da party yín rú, oníkàkùn ní lọ́ọ̀lẹ̀ bàbẹ́ ẹ̀. So ta ló ń tan ta ni? Kọ́kọ́rọ́ oko ẹrú ni òun náà ń lò, and as long as ẹ bá ṣe ń lò láti ṣe ẹ́ ní ètò oko ẹrú ni, kò lè ní ìlọsíwájú, kò lè dáa. Ibi tọ́lọ́run ò sí ni. As long as you're still doing that, tẹ bá ń lo, tẹ bá pera yín jọ síbi kan tó yẹ pé òyìnbó lẹ fi ń control nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ gbà bẹ́ẹ̀, kò lè níyanjú rere, torí oko ẹrú sì náà ni, torí kò ń ṣe orílẹ̀-èdè tọ́lọ́run dá. Ẹ ń kóra yín jọ ní under èèyàn nìyẹn. Ẹ kóra yín jọ s'under Ọlọ́run. It's not under God, kò ń ṣe under Ọlọ́run. Tẹ bá fẹ́ kóra yín s'under Ọlọ́run, ẹ rìnrìn tọ́lọ́run ṣe ní kẹrin orílẹ̀-èdè ni. Ẹ dúró sórílẹ̀-èdè yín, ẹ sọ èdè yín, ẹ lo àṣà yín. Ọlọ́run ló ti fún oníkálukú ní tiẹ̀, ẹ jẹ́ ká lo tiwa, káwọn yòókù náà lo tiwọn. Ẹ ń pera yín pé ẹ ń form party, ẹ ń form party, political party. Ẹ dẹ̀ yọ òyìnbó kúrò, káwé tó fẹ́ dúró bẹ̀ nu yín, káwé tó fẹ́ kù nu yín. Ẹ má sọ òyìnbó ń bẹ̀ o, kóníkàkú sọ èdè ẹ̀, káwé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ta ló ń tan ta ni? Formula oko ẹrú ni, system oko ẹrú ni, strategy oko ẹrú ni, structure oko ẹrú ni, system oko ẹrú ni. Òun lòyìnbó tá à ń sọ ní ọkọ má tan rẹ̀. Ó simple for anybody láti mọ̀ sí. Ọlọ́run ló fi yé wa. Ibi tó ṣí wa lójú dé nìyẹn, ibi tó fún wa ní ìmọ̀dé nìyẹn. Ẹ má jà sòyìnbó, ẹ já lọ sẹ́ni meeting, ẹ já lọ sẹ́ni garden, ẹ má jà sòyìnbó. Káwo bá ṣe fẹ́ ṣe, kí interpreter má sí níbẹ̀, káwo bá ṣe fẹ́ ṣe. So ẹ má yẹ kí nǹkan tanra wọn, kò sí nǹkan kan. Ọlọ́run ti ṣe eléyìí fún wa, ó ti là wá lójú, ó fi wá lọ́kàn balẹ̀ ní fúnra rẹ̀ ló fi yé wa ipò orílẹ̀-èdè ni wá, ká padà síbi tó ń dá wa sí. Ó tún padà, ó fi oríṣiríṣi map, ìtàn fi hàn wá orílẹ̀-èdè ni wá. So why ta ṣe fẹ́ gba anything less than that? Why tí nǹkan máa bẹ̀ wá sí pé ẹ jọ, ẹ mọ Yorùbá, ẹ má bínú, ẹ jẹ́ ká ṣe region rí kíni níbo láyé? Ọlọ́run má jẹ́ ara burú. Ṣé region tó jẹ́ pé wọ́n ti kó àwọn oríṣiríṣi Fúlàní láti gbogbo anywhere and everywhere wá sórílẹ̀-èdè Yorùbá yìí, tán ti ní passport Yorùbá, tán jẹ́ orúkọ Yorùbá, tán ti ní gbogbo ID Yorùbá? Ṣebí nǹkan tá a sọ pé àṣẹ referendum nìyẹn. Wọ́n ti palẹ̀ mọ́ dera wọn ni. Ṣùgbọ́n náà ọba tó ní agbára, tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, tó ní ká ṣe petition. Ṣe bíjọ́ tó ti ń ṣe petition, mélòó náà ń kà? Bóyá 2,000, 3,000, thousand náà ń pè náà tí wọ́n dẹ̀ rí ṣe. But Ọlọ́run ní ká pé million. Ìgbà tẹ́mi kọ́kọ́ sọ, 3.2 ni mo pè. Àti was 3.2 or 3.5 ni mo pè. Nǹkan tí mo pè nìyẹn, 3.2. Ẹ ṣe sà. But mi ò tiẹ̀ wá mọ̀ pé Nigerian government pé Yorùbá ní 32 million. Mi ò mọ̀. Èmi kàn máa estimate Yorùbá yìí pé by bóyá 60 something ni wá, nítorí brother mi kan ló ṣe calculation yẹn according to statistics, iye percentage tó yẹ kí ìlú máa fi grow, orílẹ̀-èdè kó máa fi grow lọ́dọọdún. So ìyẹn la fi ṣe calculation. Mi ò tiẹ̀ wá mọ̀ pé Nigerian government calculate wá sí 32 million. Èyí Ọlọ́run kó gbà wá o. Lọ́nà yìí pé fúnra wọn náà ti fọwọ́ ara wọn ṣẹra wọn síbẹ̀ o. 10% yẹn ó ti tó, ó ti ká jùlù, ó ká ojúlù. Bọ́ọ̀lù wọn wá bá a ṣoore, ó tún kọjá yẹn, 5 million. So automatically a lè sọ pé a ti ṣe referendum, because lórí form tá a fi ṣe referendum, a kọ síbẹ̀. Ọlọ́run náà ló ní ká fi kọ́ o. Ìjọ náà tí mo ní ẹ bá mi kọ síbẹ̀ pé ẹ kàn ṣáà sọ pé àwọn fọwọ́ sí, pé àwọn fọwọ́ sórílẹ̀-èdè Yorùbá, èmi kàn sọ ni. Èmi ò tí àwa mọ̀ pé nǹkan tọ́lọ̀ máa lò fún wa fóore fún tó máa jẹ́ fáwọn ọmọ Yorùbá ni. Táwọn ò mọ̀ pé wọ́n ti kó èrò sí bíbà, wọ́n ti fún wọn passport, wọ́n ti ṣe. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ kinní yẹn over a year ago, tí mo gbọ́ àṣírí yẹn, mo dẹ̀ pè lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mo ní ah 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 ah, a lè ṣe referendum o, wọ́n náà máa ṣe nǹkan báyìí o. Wọ́n fẹ́ ṣe, wọ́n dẹ̀ padà wá ṣe, wọ́n ṣe gidi. Tẹ́ bá mọ iye èrò tó jẹ́ Fúlàní tó wà ní ilẹ̀ Yorùbá tó ní ìwé wa lọ́wọ́ ni o, àtorúkọ àti gbogbo ẹ̀, ẹ̀rù á bà wá gan tá à ń jẹ́ Yorùbá, ẹ̀rù máa bà wá ẹ́ níbo. Ṣèbíjọ́ tó ń sọ̀rọ̀ motorcycle Èkó ń bíbà, ebi ẹ rí wọn bọ́n ṣe jáde, ṣé bí ẹ rí wọn? Wọ́n ní ìwé wa lọ́wọ́ o, pẹ̀lú orúkọ wa, pẹ̀lú gbogbo ẹ̀. A gbọ́dọ̀ ṣe mistake yẹn láyé láyé láyé.
Ìgbà tán sọ àṣírí yẹn sí mi lọ́wọ́, kíá ni mo sọ kíá, a gbọ́dọ̀ gbà ó, wọ́n máa ṣe nǹkan báyìí. Wọ́n dẹ̀ padà wá ṣe. Wọ́n wà ń sìn, wọ́n wà káàkiri. Tá a bá dán wò pẹ́rẹ́ ẹ́, àwa rí i pé wọ́n tiẹ̀ ti pọ̀ jù wá lọ. Ká má rí, Ọlọ́run má jàre. A dẹ̀ ní ìdá ti ṣe referendum, a ní ìdá ti ṣe nǹkan kan, torí orílẹ̀-èdè wa ni. Ṣebí kì í ṣe pàṣẹṣẹ fẹ́ dá sílẹ̀ náà. Orílẹ̀-èdè wa ló wà ń bẹ̀, Ọlọ́run ló dá sílẹ̀ bẹ́ẹ̀ fúnra ẹ̀ fún wa. A need permission lọ́wọ́ anybody. Èyí tó tẹ̀ ẹ́ kán gba permission fún wọn ọ̀gbá náà. Sharia law tán ṣe ní north, wọn ṣe referendum sí náà. Ó yẹ kán bi àwọn Christian tó wà ń bẹ̀ pé ṣó tẹ́ yín lọ́rùn àbí ò tẹ́ yín lọ́rùn. Christians pọ̀ gidi ń bẹ̀. Wọn béèrè lọ́wọ́ anybody, wọ́n decide, wọ́n ṣe náà nìyẹn, against òfin tán kọ fúnra wọn. Ó wọ̀ against òfin wọn, but wọ́n ṣe, wọ́n go ahead, wọ́n ṣe. So why tá a jẹ́ pé Ọlọ́run dá wa lórílẹ̀‐èdè, àwọn tá a la fẹ́ gba permission? Ìtumọ̀ referendum pé kí ni? Èèyàn kan máa kó kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Referendum pé kí ni? Orí ìran míì lè sọ pé òun fẹ́ ṣe referendum mo bọ̀tá Yorùbá, àwa mọ́ra wa o, àmọ́ orísun wa, àmọ́ bọ́lọ̀ ń ṣe dá wa, bọ́lọ̀ ń ṣe kẹ́ wa, bọ́lọ̀ ń ṣe ṣoore fún wa tó. Ìgbà tá a mọ̀ la mọ̀, bọ̀tá tí mọ̀ yẹn, tọ́ta rò pé òun fẹ́ fi yẹn yọ sí wa, yọ sáwọn wo, kò mọ̀ pọ́lọ̀ wà lẹ́yìn Yorùbá ni. Ọlọ́run dẹ̀ ti ṣoore fún wa ti kọjá yẹn. So kò sí nǹkan kan tí anybody lè wá bá wa fún sìn pé ẹ jọ, ẹ ní sùúrù, ẹ wá gba region, ẹ wá gbà. Ṣé tán ti kó gbogbo ẹ̀ tì sínú orí ọ̀dọ̀ wa? Ṣé ká sùn ká wá gbọ́ pé Ọlọ́run má jàrá burú, ká tó jí kí nǹkan ti ṣẹlẹ̀, ká má rí? Irọ́ o, a ṣe yẹn o, a ti ẹ̀ gbà nǹkan kan ní Yorùbá nation. Àwọn tó bá rò pé àwọn ní idea, àwọn lọ option B, kán jọ kán move, kán lọ sí Nàìjíríà, kán lọ Nàìjíríà. Wọ́n máa láti move out, kán lọ Nàìjíríà ọ orílẹ̀-èdè tó bá wù wọ́n, orílẹ̀-èdè kágbáyé. Kéèyàn kàn wo policy wọn bẹ̀, nǹkan tó ń fẹ́ àti bó ṣe máa jẹ́ ọmọ orílẹ̀-èdè bẹ̀, wá dẹ̀ di ọmọ orílẹ̀-èdè bẹ̀. Ìyẹn ò ní wàhálà nù o. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ti ṣèyanu, ẹ jẹ́ àfọkànbalẹ̀ sà, kò sí wàhálà.
Ẹ ṣé gan, màmá wa, àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Kí ló tún kù tẹ́ ẹ tún fẹ́ sọ tẹ́ ẹ tí ì sọ? Kí ni ó tún kù tẹ́ ẹ tún fẹ́ ṣe lálàyé tẹ́ ẹ tí ì ṣe lálàyé? Ẹ ti ṣàlàyé gbogbo ẹ, àbí tá a bá kò fẹ́ parọ́ nìkan.
Mo fẹ́ ṣàlàyé kankan sà.
Ó dáa, ẹ já fi ilẹ̀ gbà yín.
Bẹ́ẹ̀ ni sà, ṣe rí sà. Mo bẹ̀ àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ gbáradì. Àwọn tí Ọlọ́run sọ fún ni o pé ọ̀nà wọn nìyẹn. Ṣe àpò oníkálukú Ọlọ́run fi ògo ẹ̀ sí lára oníkálukú, Ọlọ́run dẹ̀ ti ṣèyanu àti wọnú mọ́lẹ̀. Ọlọ́run máa fi touch heart oníkálukú láti mọ ọ̀nà ògo tóun fẹ́ kó oníkálukú rìn, kó ògo òun lè buyọ̀ ọ̀nà ayé wa. Ṣé ẹ rí, àwọn ọmọ Yorùbá máa ń sọ nǹkan kan nítorí wọn dẹ̀ jẹ́ ká mọ ìtàn ni. Wọ́n máa ń sọ wípé Yorùbá àbá náà ṣe fẹ́ ṣe àwọn tó ń ta spare part o, àwọn tó ń ta electronics o, àwọn tó ń ta kinní kan o. Ṣe rí gbogbo nǹkan tó ń jẹ́ òwò pátá, ọmọ Yorùbá ló ní. Ọmọ Yorùbá ní orísun ẹ̀ o. Mò ń sọ bẹ́ẹ̀ fún yín ni. Gbogbo nǹkan tí ẹ̀ ń pè yẹn pátápátá, tó bá jẹ́ òwò ni, ọmọ Yorùbá ló ní orísun òwò. Ọ̀nà ọmọ Yorùbá ni. Yorùbá ló ń ṣe òwò, Yorùbá ló ní à Ọlọ́run o. Yorùbá ló ní ẹwà, Yorùbá ló ní ẹ̀ṣọ́, Yorùbá ló ní oge, Yorùbá ló ní ìwà, Yorùbá ló ní orin. Ẹjọ́ ó ti lọ pọ̀ jù. Gbogbo yẹn máa jáde ní Yorùbá nation yìí tó rẹ̀ nínú mi ṣe ń dùn lẹ̀. Ẹjọ́ àgbáyé sẹ́, wọ́n máa wá sílẹ̀ Yorùbá wa yìí láti wá kọ́ ìṣe, ìwà, ẹ̀kọ́ lọ́dọ̀ Yorùbá. Kì í ṣe nǹkan tá à ń jẹ nìkan, títí kan ìwà ìṣe wa. Finishing school wọn, ọ̀dọ̀ Yorùbá yìí ló máa wà. Ẹ jẹ́ ká máa bá bọ̀. Ṣe rí, mo wá fẹ́ gba àwọn ọmọ Yorùbá ní ìyànjú pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àyè máa wà. Orílẹ̀-èdè Yorùbá máa make it possible ipe ẹ máa gba license, ẹni tó bá fẹ́ máa gbé àwọn nǹkan bẹ́ẹ̀ wọlé. Ṣùgbọ́n license ti wá, ọmọ Yorùbá ká máa ṣe. Èmi náà máa lọ sọ̀rọ̀ lápérò, mo máa ṣàlàyé ara mi dáadáa níbẹ̀ láti ọ̀dọ̀ Òmìnira Yorùbá 2022, ẹnu ọmọ Yorùbá lápapọ̀, mo máa lọ fi sọ̀rọ̀ ńbẹ̀. Mo dẹ̀ máa make sure lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, pé gbogbo nǹkan tá a fẹ́ dáadáa yìí, ó wá sí ìmúṣẹ láwọn ètò Ọlọ́run fi yé mi Tó fi mọ̀ mí, mo dẹ̀ mọ̀ pé ó tún fi yá àwọn kan náà, ó tún fi mọ̀ àwọn kan náà. Gbogbo wa tá a bá máa fi pápọ̀, ah, orílẹ̀-èdè wa ó ga jù, ìyanu ti ṣẹlẹ̀. Ṣe rí license yẹn sà, nǹkan tó máa wà fún ni pé ọdọọdún la máa máa review ẹ̀. Ìdí tá a máa ṣe review ẹ̀ ni pé tá a bá fún yín ní license pé kẹ́ máa gbé spare part wọlé, kì í ṣe pọ́dọọdún la máa gbé wọlé o. Èyí tó máa máa wà wípé báwo la ṣe máa máa ṣe lórílẹ̀-èdè wa ń bì báyìí. So àwọn ìta bá ti ń ṣe, a máa máa yọ license yẹn kúrò, àní fún yín ní license yẹn mọ́, ẹ̀ ní lè gbé wọlé mọ́. So gbogbo ìtàn bá ti ń ṣe ń bì, a máa yọ license ẹ̀ kúrò, ẹ̀ ní lè máa gbé wọlé mọ́. So bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn. So Yorùbá Nation ò ń ṣe dumping ground for anything at all, kò sí nǹkan tó jọ. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn nǹkan tá a bá need, a máa gbé wọlé. So àwọn tó ní, how do you say, àwọn tó ní talent, tó ní gift yìí pé wọ́n mọ̀ nípa wọ́n ń ta spare part ní electronics ní gbogbo òwò tẹ́ fi pé àwọn ẹ̀yà kan ló ń ṣe yẹn, ẹ lọ gbáradì pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Yorùbá Nation máa invest sí àwọn ọmọ Yorùbá tán bá ní ẹ̀bùn yẹn láti ṣe iṣẹ́ yẹn, láti ṣe òwò yẹn, kò sí wàhálà.
Ẹ mummy.
Sir.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí tí mo sáré béèrè briefly lọ́wọ́ yín.